Ìgbọràn, ìgbọràn. Ọlọ́ládé tí ò gba nonsense. Ọlọ́ládé ò kò gba nonsense. Ọlọ́ládé tí ò gba rubbish. Mátàlùmí ó Ọlọ́ládé. Mátàlùmí ó Ọlọ́ládé. Ọmọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Owó tẹ́bí ohun tí ní. Ipò tẹ́bí ipò ní nínú. Ìwà mẹ́wàá rẹ̀ ó Ọlọ́ládé. Fìwà mọ́ o ẹwà ṣògbọ́. Ẹwà tó wí o, a máa ṣá o. Ìwà tó rí o lè ṣá o láéláé. Ìwà òní kò ní wá sílẹ̀ o. Ọ̀la, ọ̀la o, ọ̀la o, ọ̀la o, ọ̀la ìdè. Tí ó gbà nonsense. Ọmọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Ọlọ́ládé. Ọmọ bàbá olówó.
Well, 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 mo ti choose the early
Los Angeles.
Yeah.
Don't worry. That is there to do it for you.
And that's why I love you. Oh.
Ah, Tọ́pẹ́.
Yeah, sir.
How are you?
I'm fine.
Wọ́n sì ń kọ́?
Oh, okay.
Àti daddy ẹ̀?
Àlàáfíà.
That's nice. Boy, you're looking good.
Thank you, sir. Hey, baby.
Hey, yeah, that's very good.
What's up?
Baby, má bínú pé mi jẹ́ kó tí dé tí mo fi ránṣẹ́. Mo gbàgbé fóònù mi sókè, ojú dẹ̀ ń ro mí láti lọ mú látàárọ̀. Can you please get it for me?
Oh, sure, sure. Daddy, excuse me. All right, there.
Hey, Lọ́ládé, kì í ṣe ọkọ tó fẹ́ fẹ́ nìyẹn.
Tọ́pẹ́ ni.
Tọ́pẹ́ ló wá ń ránṣẹ́ ní àwọn bẹ́ẹ̀ yẹn. Èyí kò tiẹ̀ jẹ́ kó dé kó sinmi, ò jẹ́ kó sinmi, ọkàn ní kó lọ mú fóònù ọ̀nà dẹ̀ ń bẹ́ lọ bẹ́ẹ̀ yẹn. No, girl, you don't do things like that. This is Africa. Sórí òun ní right láti rán iṣẹ́ àsọkọ. Kì í ṣe pé kíyàwó máa rán èèyàn iṣẹ́ ìkúlù ẹ̀ máa bẹ́ káàkiri àdúgbò. No, stop it. Ah, ah, this is Africa now.
Ẹ wò ó, daddy, ayé ti advance ju gbogbo ayé ìgbà tọ̀dọ̀ yín yẹn lọ. Ah, kò sí nǹkan tọkọ àtìyàwó ò lè ṣe fúnra wọn sìn. Ah, ayé ṣerú ẹ̀ kò ní meaning now.
Sórí táyé bá tiẹ̀ advance, wọ́n á ṣe pé kí ká máa tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ọkọ ni ọkọ dẹ̀ ló lórí aya, okay? I taught you so many things. I didn't teach you this. No. Africa la wà yìí, please stop it, eh?
Okay.
Ah, no, stop it.
Hey, Dad.
Hey.
How are you?
Hey, you
Thanks, Dad.
look good.
Níbo?
You look like an angel. Orí, ọmọ mi dàbí angel.
Oh, thanks, Dad. Ó jọ turkey.
Turkey kan. Wọ́n dà lọ, ẹ̀gbọ́n yìí jẹ́ náà.
All right then.
Ó jẹ́ náà.
Oh! Má bínú, Tọ́pẹ́. Mo gbàgbé láti sọ fún ẹ nígbà tó ń lọ pé iPhone yẹn ni mo fẹ́, not this one.
Oh, it's the iPhone.
Yes.
Okay.
Thank you, baby.
Hey, Tọ́pẹ́, come. Come. Ah, o data ìdè kò tiẹ̀ jẹ́ kó sinmi rárá, ó rán iṣẹ́, ìwọ náà ń bẹ́ káàkiri àdúgbò. Ṣé ìwọ lọ́kọ ni àbó ń lọ́kọ? Ṣé bí ìwọ lọ́kọ tó fẹ́ fẹ́?
Òun ni mo fẹ́ fẹ́.
Ẹ̀hẹ́n, ìwọ ló ní right láti ránṣẹ́, kì í ṣe òun ló máa máa rán ẹ káàkiri àdúgbò náà. O data ìdó dẹ̀ ń bẹ́ bẹ́ẹ̀ yẹn. No, you don't do things like that. I have told her this is Africa. Ọkọ ló lórí aya, okay? Àbó ń tàn ni. O fẹ́ fẹ́. Ah, no, do things the right way, okay? Please.
Mo daddy, ó kàn fẹ́ bá mi.
Tó ń bá rán iṣẹ́, ó dáa o. Kí wọ́n máa rán rọ́bọ̀ yẹn ní òpó sí. Ó rán ẹ lákọ̀ọ́kọ́, ó lọ, ó tún rán ẹ, ó tún fẹ́ máa lọ lẹ́lẹ́kejì. No, you don't do things like that, okay? No, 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 ẹ má fi nù mí. Ó mọ̀ jẹ́.
Mo dé ń pè ẹ́ látàárọ̀, ò dẹ̀ dá mi lóhùn. Ẹ jọ, mo fẹ́ kó sáré bá mi ra call card níbẹ̀. Mo fẹ́ sáré call èèyàn kan sí èèyàn kan send message sí mi. Mi ì dẹ̀ ní credit lórí fóònù mi. Jọ, kàn sáré bá mi ra call card níbẹ̀ yẹn, wá dé padà wá máa ṣe nǹkan tó ń ṣe lọ, please.
Kí n bẹ ra call card?
Yes.
Ó rí pé mò ń jack mọ́tò lọ́wọ́, mò ń fix tire. Ibi tí mo ti ń ṣe yẹn lọ́wọ́, o ló fẹ́ mu minerals, mo lọ rà á fún ẹ. O tún pè mí sí kí n lọ máa bẹ ra credit. Ṣé o fẹ́ pa mí ni?
Ẹ̀ ń bọ̀ Tọ́pẹ́, kí ló dé tó máa ń nà lórí gbogbo nǹkan? Ẹ kí ló dé tó máa ń ṣe gbogbo nǹkan bí ẹni pé big deal wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? Kó kàn sáré bá mi ra call card mẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ló ń pariwo lé mi lórí. Ṣó lè tó yẹn ni? Ah!
Èmi nag pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ? Mélòó mo fẹ́ ṣe pọ̀? Ẹ ká fix mọ́tò ká kúrò ń bí, mo bẹ ra minerals tán, o tún kí n lọ máa bẹ ra credit. Wá ṣàánú mi náà. Tó bá tiẹ̀ ṣàánú èmi, ṣàánú àwọn tó bí mi yẹn kọ́ ló bí èmi náà. Ẹ má pa mí.
Ẹ̀bùn tó pé, kí ló dé tó wá ń pariwo báyìí? Ṣó fẹ́ kí n máa rìn kiri lábẹ́ òrùn ni? Ṣé òrùn pé òrùn yìí ti pọ̀ jù ni? Ah! Ó tiẹ̀ kí n pí tí èèyàn.
So èmi yẹn ni kémi bọ́ sínú òrùn, kí n máa lọ sínú òrùn? Èmi yẹn ni mi ò lóbi, mi ò láwọn tó bí mi rárá, kí n máa lọ sínú òrùn? Anyway, tó bá fẹ́ ra card, lọ fúnra ẹ̀. Mo ṣe fix eléyìí tán ni. Ok, tó bá fi máa dé, màá ti wà ní mọ́tò. Mo ti fix ẹ̀ tán, kò jẹ́ ká máa lọ.
So o mean pé o ní lọ bá mi ra credit àbí? Tọ́pẹ́, Tọ́pẹ́, ṣé wọ́n kọ́ mo ń bá sọ̀rọ̀?
Àní màmá gbọ́ ọmọ yẹn kò gba nonsense o, Ọlọ́ládé nìyẹn. Ọmọ dára ó dẹjọ́ o, ìwà ńkọ́? Ọmọ dára ó dẹjọ́ o, ìwà ńkọ́? Ìwà tẹ́bí yẹn ṣùgbọ́n náà bá wúre. Obìnrin bá dá ní oníwà ìlà òfin wọn wé. Respect is reciprocal. Mama gbéra rẹ̀ ju bó ti mọ̀ lọ o. Ìwò tó rí àgàdánwò dẹ̀ ni. Ohun tó máa jẹ màmá fi irun mú. Ohun tó máa jẹ màmá fi irun mú.
But bàbá, kí ni gbogbo rubbish náà?
Ẹ má bínú sí mi, má bínú, dákun, torí Ọlọ́run mi bẹ̀ ọ́.
Ibo lẹ wà látẹ̀kọ́ tí mo ti ń tẹ hàn?
Ẹ ò ní bínú ni, ẹ̀yìn ìkúnlé mọ̀ wá. Bí mo ti gbọ́ tó ń tẹ họ́ọ̀nù rẹ náà ni mò ń sáré bọ̀. Ọmọ pẹ́sẹ̀ mi ọ̀yá ńlẹ̀ kankan ni. Dákun, má bínú, má bínú.
You are a very stupid man. Baba, you are a very, very stupid man. Àti àárọ̀ tí mo ti ń tẹ hàn bẹ́ẹ̀, ẹ sọ wípé wà lẹ́kùlé. Táyé yín má ti bàjẹ́, ẹ̀dẹ̀ padà sí village yín. Ẹ ṣe mò ń tẹ horn, mò ń tẹ horn. Ṣé mo pín bẹ́ẹ̀ ṣe the last time yẹn? Tí mo tẹ horn láti ta, tẹ́ ẹ sọ wípé ẹ̀yin kírun lọ́wọ́, ẹ ṣe, ṣé mi mo bá ti ń jẹ́ ni? Ṣé èmi ni mo kó bá yín ni? Ah! Tí ṣé bá ti sun yẹn, ẹ̀dẹ̀ gba village yín lọ náà. The next time tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, máa lé yín kúrò nígbà yìí.
Ọládé, what is it now? Mo sọ fún ẹ kó máa control temper ẹ. What is your problem now? Ah, kí ni bàbá ṣe fún ẹ tó tó bẹ́ẹ̀ tó lè ń pariwo? Àtinúlé lọ́ọ̀ ni mo ti ń gbáriwo tó ń pa. What is your problem?
Ẹ daddy, ẹ má dá old rag lóhùn.
Old rag?
Yes.
No, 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 you don't call him names, please.
He is an old rag. Ẹ̀gbọ́n daddy, àwa kọ́ la kó bá mà nìyí. A ní láti máa tolerate wọn nulẹ̀. Ẹ jẹ́ kó padà síbi tó ti wá. Ẹ jẹ́ kó padà sí village wọn káwọn ọmọ wọn lọ máa tọ́jú wọn bẹ̀. Wọ́n ti dàgbà jù fún iṣẹ́ yìí, wọn ò lè máa ṣiṣẹ́ yìí mọ́.
Kí ni bàbá ṣe fún ẹ?
Thank you, sir. Can you imagine? Láti bí 10 minutes ni mo ti wà ń tàn bẹ́ẹ̀ tí mo dẹ̀ ń tẹ hàn, tí mo ń tẹ hàn. Bàbá ní ẹ kíní kan wọ́n lọ ṣe kíní kan lẹ́ńkùlé. Mo dẹ̀ máa ń ṣe ní gbogbo ìgbà nìyẹn. Tó bá lọ jẹ́ pé àwọn èèyàn kan ló ń lé mi bọ̀ láti ta ńkọ́?
It's alright, it's alright. But ẹ wo bàbá, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tí a bá wọlé ńsìn, màá mú wá. I will apologize.
Ẹ wo honourable, ẹ dákun, ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀ ní ó má bínú sí mi, èmi mo jẹ̀bi ẹ, ẹ dákun, ẹ bá ń bẹ̀.
I told you, control your temper. It's not good.
Èmi kí wọ́n apologize fún bàbá jàtijàti over my dead body.
Of course, you have to. You're walking out on me.
Ẹ bá ń bẹ̀ ni.
Ẹ má bínú torí Ọlọ́run.
N ò
Ẹ wò, kò sí bá ṣe fẹ́ ṣe àwọn ọmọ yìí. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ dúdú ìyá bùsàn.
Lóòótọ́ lọmọ burúkú ò yá lù pa. Ẹ wò Ọ̀rọ̀ Ọlọ́ládé yé mi.
Ẹ ṣáà bá ń forí jìn.
Kódà ó yé mi ju bí tẹ́yìn gan ò lérò lọ. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ náà, àdúrà náà la máa bẹ̀ kọ́lọ́run bá a kó sí nínú.
Ẹ̀yin náà ẹ bá mi kún fàdúrà kó sí ìtúnṣe yín nínú ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ mọ̀ pé ojoojúmọ́ náà là ń bá wí. Nǹkan ti yà tó fẹ́ yà ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ibi tó bá ṣàgbàṣẹ yín, ẹ ṣáà bá mi dáríjì. Ẹ tó bá jẹ́ yín náà lẹ́bi ńkọ́?
Ẹ ṣáà ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọlọ́run ó wá wọlá nínú oṣù Ramadan tá a wà yìí, yóò wọlá kún fàyà kún, yóò bá yí padà sí dáadáa.
Ẹ jọ̀ọ́, má bínú. Ṣé màá make sure pé mo mú wá àwa bẹ́ẹ̀.
Ẹ ṣé, kò sí wàhálà, ẹ ṣeun.
Ṣé wàá okay?
Yeah, I'm fine.
Mo ní kí wọ́n béèrè pé kí ni kí bá yín get sí.
Oh, mo wà okay pẹ̀lú mi.
Àbí kí bá yín ṣe omi rice?
Ah, no, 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 I'm fine. Thank you. Ṣé gan?
Sweetie, má bínú pé mo dá ẹjọ́ kan. Fọlákẹ́ ló pè mí láti UK. Ó ṣàdèmọ̀rọ̀ àwọn aráàlú òyìnbó, ó kàn máa máa bẹ rojọ́ ni. So ẹjọ́ lèmi àti ẹ̀rọ látàrọ̀. I'm sorry, ṣùgbọ́n.
Ó ti pẹ́ jù lórí fóònù. Ìwọ ló pè mí pé kí n tètè máa bọ̀ ń bí. Mo tún débí báyìí, ó tún wà lórí fóònù. Kò sí wàhálà. So what's up?
Actually, ó ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ tó wà very important. Ìtorí ẹ̀ mo ṣe ní pé kó wá. But ó máa wá fún mi ní bí few hours. Mo fẹ́ sáré dé Yaba. Ó ní nǹkan kan tí mo fẹ́ sáré ṣe ń bẹ̀, ṣó ti gbọ́? Wàá jókòó dé mi. Tí n bá dé, àwa sọ̀rọ̀, ṣó ti gbọ́?
Bọ̀ báwo ló ṣe máa ń ṣe báyìí? Ó pè mí, gbogbo nǹkan tí mò ń ṣe, mo fi sílẹ̀ nítorí ẹ̀. Mo dé bí ń sìn, ó tún ní pé kí n jókòó díẹ̀. Kó lọ sí Yaba for 3 hours. Ó mọ iye traffic tó máa pàdé lójú ọ̀nà. Ó bá ti jẹ́ kí n jókòó sílé kí n máa ṣe nǹkan tí mò ń ṣe náà. Ó kàn dààmú wá sí ìgbà yẹn kí n jókòó díẹ̀. Ah, ó ga ọ́.
Ẹ but kí ló máa ń ṣe wọ bọ̀bọ̀ yìí náà? Kí ló máa ń ṣe tó máa ń sọ̀rọ̀ bí ẹni tí ọpọlọ ẹ̀ ti dorí kodò nù? What is your problem? Kí ni problem ayé ẹ̀? Ah, ó ò ní tẹ́lọ́rùn rí. Gbogbo nǹkan tí èèyàn bá ti ní kó ṣe báyìí, ó máa máa always complain ní èyí kíní kan kíní kan, kó kàn jókòó lásánlásán, kó jókòó. Ah, it's not as if pé mo ní kó lọ máa ṣe wàhálà àbí kó máa ṣe ẹ̀ta, kó jókòó dè mí, mo fẹ́ sáré dé Yaba, mi ò ní pẹ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rànjú, ó bẹ̀rẹ̀ sí ń pariwo. What is it? Ah, my friend, you have to sit here, okay? Wait for me, I'll be back very soon.
Lọ́ládé, èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn? Ṣé mo jẹ́ ajá ẹ̀ ni? Èmi ni wọ́n bá sọ̀rọ̀ báyẹn lẹ́nu ẹ̀?
Dúró, ta ni ẹ́? No, tell me, ta ni ẹ́? Who are you? Ta ni bàbá ẹ nílẹ̀? Abo ti gbàgbé wípé you are nobody. Ah, ilé bàbá mi ló wà yín náà. Ilé popsi mi ló ti ń sọ̀rọ̀ sí mi anyhow. Ó wá sọ wípé ẹ kìnnì kan kìnnì kan, òun tẹ̀lé mi káàkiri. Jọ sọ fún mi, ṣé oníṣẹ́ lọ́wọ́ ni? Ó oníṣẹ́ gidi lọ́wọ́ náà. No, tell me, ṣé bẹ́ẹ̀ mi ni mò ń bọ́ ẹ? Ọwọ́ mi ló ti máa wá ń gbowó lójoojúmọ́. Even credit tó máa fi ń kọ́ ọ̀gọ́, èmi ni mo máa ń send ẹ̀ sẹ́. You are nobody, you are nothing, you are just a useless being. Ọlọ́run kan kò dá ẹ wá sílé ayé yìí ni kò mọ reason tó ṣe dá ẹ wá sáyé. Because you are not a man. Ah, what is it? Kókò jókòó dé mi lásán, ó lè bẹ̀rẹ̀ sí ránjú, bẹ̀rẹ̀ sí pariwo. Now tell me, sọ fún mi, sọ fún mi, Tọ́pẹ́, kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi láti fi hàn mí pé o love me? Ẹ tiẹ̀ dúró ná, kí tiẹ̀ ni mò ń bá ẹ rojọ́ fún gan-an? Kí ni wọ́n kí ni mò ń bá wọ rí frafi gan? Kí ni mò ń bá ẹ sọ? Ìwọ tó ò lówó lọ́wọ́ tí mo kàn ń manage you, this dirty thing. Now get out of my house.
Kí n jáde nínú ilé ẹ?
Yes.
Lọ́ládé, lẹ́nu ẹ̀?
Yes, àbótí gbà yẹn pé ilé bàbá mi mo wà yìí, bàbá ẹ̀ ò nílé náà.
Okay.
My friend, go, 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 get out. Imbecile. Egbò erí. Ó dàbí àkísà. I don't even know. Lọ́ládé, ìwọ gan-an, ah, ọmọ òun fọkàn màá ní. Kí ló rí lára ilé tó rí rádaràda tó rí ráhùn ráhùn yìí? Irun ló ta kókó mọ́ lórí ẹ̀. Mi tiẹ̀ lọ bí tí mò ń lọ mọ́.
Astagfirullah, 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 la ilaha illa huwa. Alhamdulillah. Pẹ̀lẹ́ Lákúnlé, bó o wá níbi tó o lọ?
Ẹ ò bá mi, òní ò dáa tọ̀.
Àwòsùnbílà, kí ló dé?
Bákan náà lọmọ sórí. Orin no vacancy, no vacancy, no vacancy náà. Àwọn ibi tó tún wá ní pé vacancy wà, tá a bá débẹ̀, ńṣe náà sọ pé yẹn kinní kan, you are qualified, ṣùgbọ́n a máa ní láti ní 10 years experience. Ẹ jọ, 10 years experience tí wọ́n ti fún mi ṣe rí, ibo mo ti fẹ́ rí?
Bó o ló ti fẹ́ rí?
Ẹ wo, ìlú yìí ti dàrú, ó ti bàjẹ́ tán.
Ìlú yìí kúkú dá. Àwọn olórí tí wọ́n ń darí wa, púpọ̀ nù wọn ni ò bójúmu.
Torí wípé orin bámúbámú mo yó ni wọ́n ń kọ, èmi ò mọ̀ bíbí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Torí bí è bá ṣe bẹ́ẹ̀ ni, ọmọ tá a rè láti kékeré tẹ́ ẹ lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí títí tí dé yunifásitì, tó wá kù dẹ̀dẹ̀ kóbi ọ fẹ̀yìntì, kóbi ọmọ jẹun, tó wá ń pariwo kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Ọ̀nà wo là á wá gbà? Ọmọ kàwé tán, ọmọ ò ríṣẹ́ ṣe. Sọ yóò rí bẹ́ẹ̀ ni.
Kí n má tàn yín jẹ, ọ̀rọ̀ ìlú ìtúsùn mi.
Ọlọ́run kó wa yọ o.
Tí gbogbo bá continue bó ṣe ń lọ yìí, ọ̀nà owó gan-an lè ò ṣe ní jalè.
Olè?
Yes.
Àwòsù bẹ́láì.
Ọ mo ti gbọ́.
Lágúnlé, má dán o, olè lọ́bọ̀ ọmọ jẹ́ o. Èèyàn ó túnbọ̀ kún fàdúà dáadáa nítorí pé ń tọ́ da àdúrà ní fẹ́. Eléyìí tó sì kù díẹ̀ káàtó náà, àdúrà ni. Wọ́n mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ríṣẹ́. Èmi náà dákẹ́ àdúrà, ẹ máa wọnú ilé lọ. Kódà wọ́n tún yan náfìlà lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí.
Dáná, Ọlọ́run àgbà.
Ó lè kẹ̀, kò sí ń tọ́jọ́, ó lè jalè. Wọn mi ò jalè rí. Bismillah.
Tọ́pẹ́, ó dẹ̀ lọ wò bóyá ẹja yẹn ti ready now. Látàárọ̀ ó yẹ kó ti ready.
Lọ́ládé, mo ti lọ bá bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ní pé tẹ́jà yẹn bá ṣe ń ṣe tán, òun máa gbé wá fún ẹ. So jẹ́ ká ní sùúrù.
Tọ́pẹ́, please now, eh? How many minutes ló fẹ́ fi lọ síbẹ̀ yẹn? Kó kàn sáré lọ síbẹ̀ yẹn, kó kàn bí ẹja yẹn ti ready, wá dé padà wá jókòó now, please.
Okay.
Ooh, thank you, darling. That's why I love you.
Ọ̀rẹ́, bọ̀bọ̀ yẹn máa gbé tiẹ̀ wá.
Kò sí wàhálà.
Oh, baby, I'm sorry. Ìgbà tó ń lọ lẹ́ẹ̀kan yẹn, mo ti gbàgbé kí n sọ fún ẹ kó bá mi sọ fún bọ̀bọ̀ yẹn pé mo fẹ́ jẹ kidney. So kó tó di kó bẹ̀rẹ̀ sí ń jẹja yẹn, jọ torí Ọlọ́run kó sáré bá mi sọ fún pé kó bá mi ṣe kidney bí abẹ́ stick méjì.
Lọ́ládé, ṣé ìwọ fẹ́ máa ṣe anything rárá ni? Adébíbáyìí oníkà order fẹ́ja, mo order fún ẹja, ó tún ló fẹ́ jẹ kidney. Tí kidney bá wù ẹ́ jẹ, you can go there yourself. Must I do everything for you?
Tọ́pẹ́, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ yẹn? As in, what do you mean? Kí ló fa gbogbo eléyìí sìn?
Look, Lọ́ládé, ó ti lè rán yàn ṣẹ́ jù. Ó ti lè rán mi ṣẹ́ jù. Kí ló dé lójú ọ̀rẹ́ mi?
Tọ́pẹ́, Tọ́pẹ́, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí àbí? Èmi ló ń sọ̀rọ̀ sí ẹni àwọn? Mo ti lè rán iṣẹ́ jù. Jọ, kí ni nǹkan tó jẹ́ boyfriend mi fún? Ṣebí láti máa satisfy mi ni, láti máa dùn mí nínú, gbogbo nǹkan tí mo bá ti fẹ́ kó máa ṣe fún mi. Nínú ìgbà tó adébíbà, iṣẹ́ mélòó mo tí ì mọ ẹ ò jọ sọ fún mi. O kàn sáré lọ bá mi gbé ẹja wá, kó o dé padà lọ, kó o lọ bá mi sọ fún wọn pé kó má mi ṣe kidney méjì. Ṣíṣẹ́ náà ń pè yẹn ni? Sọ fún mi, kí ni nǹkan tó cost ẹ? Kí ló cost ẹ lákàn ti sáré lọ síbẹ̀ yẹn? Wọ́n á sọ fún mi pé mo ti lè rán iṣẹ́ jù.
Just excuse me, okay?
Oh, I should excuse you. Ṣé o mọ̀ tún mọ nǹkan tó ń sọ ṣá? Kò sí problem. I will.
Ọ̀rẹ́, ṣó rí pé Lọ́ládé ti ya wèrè?
This is pure madness. Tí nǹkan mi bá wà lẹ́yìn wèrè ló ẹ̀kọ́ pé. Imagine, mo ti sọ fún ẹ pé ó lè fẹ́ ọmọdé yìí náà tẹ́lẹ̀, ìwọ kọ́ ló ń ṣàgídí ni.
Kí ni gbogbo eléyìí? Lọ́ládé, kí ni gbogbo my phone?
Fóònù ló dùn ẹ̀, kánú fọ́kọ̀pù mọ́ ẹ lórí ni wàá wà alright.
Ajá elékuru òkú kan rà tó wá. Àánú ṣe mí ó sista, ó jẹ́ rọra.
Mọ̀ wòye ní tìyẹ Ọlọ́run mà lóye. Ìrìn àjò ní kùlùkù mẹ́lọ́wọ́ orí orí dẹ̀ ló mọ̀. Ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò.
Hey, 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 boy. Jọ. Mo ń béèrè boy kan ládùúgbò yìí, Tọ́pẹ́ lórúkọ ẹ̀. Ó dúdú, ó ní irùngbọ̀n tó pọ̀ báyìí. I don't know if you know him.
Níbo ni o ti wá ná? No, dá mi lóhùn, ta ni ẹ́ tó kọ̀ wá ń sì tó rẹ̀ ń béèrè Tọ́pẹ́ kan lọ́wọ́ mi ọ̀ Tọ́pẹ́ or nobody? Kí ló ṣe é ná? Dá mi lóhùn. Ṣé ìrírí tó rí mi sí mo jọmọ inú mẹ́ lójú ẹ?
Ó máa bàjẹ́ gan ṣá. Ó lẹ́gbọ̀n lé ni. Can you imagine? Ẹ wo bí riffraff ṣe ń bá mi sọ̀rọ̀. Ah! Ṣé o ní home training ni? Mo kàn béèrè nǹkan kékeré lọ́wọ́ ẹ̀, o dẹ̀ ti sáré sọ̀rọ̀ burúkú tó tó yìí sí mi. Are you insane?
Èmi ni riffraff?
Yes.
Look, bó ṣe wà ẹ́ nísìn, èmi ni mo ń sanwó lé mi, bó ṣe wọ̀ ló ń sanwó lé mi. Ó kọ́ lè pè mí anyhow, kó máa bá mi sọ̀rọ̀ anyhow now. Kí ni problem ẹ ná? Tẹ bá tẹ̀ ti lọ wà anywhere, tẹkọ̀ wà kan, ẹ kàn máa believe pé èèyàn kàn ń ṣèyàn. Kí ni problem yín ná?
Ó bàjẹ́. Ó lẹ́kọ̀ọ́. Tó bá ti délé, kó lọ sọ fáwọn parents yẹn pé wọn ò kọ́ ẹ dáadáa. You are a very stupid boy. Idiot. Get out of my sight.
Ọ̀gbẹ́ni, má jẹ́ ń tàn ẹ́, bó ṣe wà ẹ́, má jẹ́ ń tàn ẹ́, wèrè ló jọ.
Èmi jọ wèrè?
Kó tó ṣe irun pàjẹ́ bí wọn efolo. Bó ṣe rí gan nìyẹn.
Èmi ni mo ṣorí bí orí efolo àbí kí ló tiẹ̀ sọ́ọ̀sì? Mi lè blame ẹ̀. Ìgbà tó jẹ́ pé ghetto ni gbogbo yín gbé dàgbà. Ẹ ṣe ní máa behave bí ras boys. God, ibo ni mo fẹ́ wá bọ̀ boys síbẹ̀ tó? Mi kò tiẹ̀ lè imagine káwọn èèyàn máa gbé inú àdúgbò tó ń. Oh baby. Tọ́pẹ́, mo ti dààmú dààmú bíbá ẹ, mo ti ń wá ẹ kiri látàárọ̀. Mo ti ń pè látijọ́, ẹ ò gbé call mi. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé fẹ́ yà mí wèrè ni? Do you know what? Do you know what? Mo mọ̀ pé mo ti ṣẹ̀ dáadáa. I'm so sorry. Ọlọ́run, I've really missed you. Ọlọ́run, mi wà okay, mi get ara mi. Mo kàn ní láti rí ẹ.
Wait, wait, wait. Kí ló ṣe ẹ́ tó ń rojọ́? Ṣé o gbé rédíò mi ni? Okay, by the way, kí ló tó ń pe fóònù mi? Mo ti sọ fún ẹ, it's over between us. Má pe fóònù mi mọ́. Kí ló ń ṣe ní ghetto? Oh, fine, I'm from the ghetto, but kí ló ń ṣe ń bẹ̀? What are you doing here?
Tọ́pẹ́, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Lady tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn. Ọmọ tó wà sọ́ọ̀sì tó bàjẹ́, tẹnutẹnu ló fi bàjẹ́. I don't know, yeah, mi mọ bí tí mo ti kó.
Ṣe pé lady oníbàjẹ́ yẹn ni?
Ó ní.
Wo baby, má dá lóhùn jàre, má yẹ kó ba mood wa jẹ́.
Ẹ wo, ìlú yìí ti bàjẹ́. Àfi k'Ọlọ́run fún àwọn olórí wa ṣe ni. Kí wọ́n bá wa tò kó dẹ̀ ṣe é tò. Because ogun pé ọmọ jáde léèwé kò ríṣẹ́, ó ti pọ̀ jù. Ẹ imagine kí wọ́n struggle kó wá owó láti rán ọmọ níléèwé, kó dẹ̀ succeed láti rán ọmọ náà níléèwé, kọ́mọ náà wá jáde léèwé, kó wá máa gbé pálí tó gbà kiri, kó má fi ríṣẹ́ ṣe. It's sad. It's very sad. Nǹkan kan tó yẹ káwọn ìjọba wa kán mú ṣe nìyẹn, kọ́mọ jáde kó ríṣẹ́ ṣe. Kó dáa. Ha! Fine boy bye. Làwa bá bẹ́ẹ̀ làwọn la fẹ́ bá yàrá jà báyìí, Ọlọ́run. Kò dẹ̀ sáàyè ní ọ́fíìsì tèmi, ṣé ń bá gbà kó máa ṣiṣẹ́ pẹ̀lú mi? Kò sáàyè àfi tó bá dẹ̀ mind láti ṣe driver.
Sir, mi ò mind. I can drive.
You drive?
Bẹ́ẹ̀ni, sir.
Bó tiẹ̀ ní driver's license, má gbà fún ẹ. Since tó ti wọ̀ ẹ́ láti ṣe. Ẹ wàá ṣe driver lọ́dọ̀ wa, tó bá dẹ̀ wá yá, táyé bá yọ, since tó kàwé. Tẹ́ta máa fi gbàyàn láti ta, ìwọ la kàn máa fi síbẹ̀, ok?
Ẹ wo, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa. Àìgbókùnrin ẹyẹ lórí ìtẹ́, ẹ péré báyìí lólogójì òjòjò ní sowókó ọmọ Nàìjà kókó lára yín ọmọ lé.
Ẹ dìde, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde. Ẹ̀yin náà jẹ́ bẹ́ẹ̀.
Sórí my guy, tó bá di Monday, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
And tó bá fi pé o need àwọn wares tó máa wọ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́, màá rán daddy sí ẹ kó check wọn lọ́la. He will give you some money, buy some wares, kó fi bẹ̀rẹ̀ iṣẹ́, okay?
Thank you, sir.
Look, daddy, àwọn náà jẹ́ bẹ́ẹ̀. Èèyàn dáadáa ni daddy o. You have a very good father. Bí ọ bí family la jẹ́ ṣe ń ṣe inú ilé yìí.
Gbogbo ẹ̀ ní wọ́n ń ṣàlàyé.
Ẹ máa ń ṣàlàyé pé so inú mi á dùn tó bá lè pick wá daddy tí wọ́n bá débi iṣẹ́ máa ṣe dáadáa.
Thank you, sir.
Àwọn kúlẹ̀ ṣe wà okay.
Báwo ni?
Oh wow. Sister Lolade, down now, ọjọ́ ti lọ.
Bolu, check me out. How do I look?
You look so beautiful.
For real?
Yes, sis. That's my fine sis.
Thank you.
How do I look too?
Well, you're looking so stunning.
Really?
As in gorgeous.
Oh, thanks, sis.
Bolu Bolu. Ah, mo ń trip fún mo rẹ̀. Tí ó bá yẹ pé mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ nù, gown ẹ̀ yìí, èmi ni màá gbà lọ́wọ́. Ẹ wò ó, jẹ́ ká tètè máa lọ síbi tá à ń lọ ká tó pẹ́. Okay? Ọlọ́run á tètè ká lé. Ah, but you're going to drive.
Oh, no, sister mi.
Ní sister mi, ó ti yọ lẹ́jù. I'll drive.
Ọlọ́run mi o, ọmọ ìdá. Ọ̀tọ̀ ni pé ẹyẹ bí ọ̀kẹ́ ò sí níbo.
Ẹ Ọlákúnlé, torí wọ́n níbi orí dání sí báyìí. Òun là á gbé. Kádàrá tó sì ń wò yìí kò ṣeé báwọ̀ ìyá àjàkadì. Òun ló mú ẹja inú ibú tó fi inú ibú omi ṣèbùgbé. Òun yìí kan náà ló mú ẹyẹ ojú ọ̀run sókè rèǹtèrèǹtè tẹ́nìkankan ò sì rí ìdí ẹ̀ dọ̀la. Sórí ilé ayé tá a wà yìí, òǹkálukú pẹ̀lú bọ́lọ́run bá ṣe ṣẹ̀dá ẹ̀ ni. Béèyàn ò bá wá gba kádàrá, ó ṣetán àti gba kodoro nu.
Bá mi, mo ṣe mọ̀ pé ìgbà ayé ìgbà tí old school náà pè láyé ìsìn kọ́kọ́ tí wà tán pè ní cheat is allowed. Cheat yẹn túmọ̀ sí pé nǹkan tọ́wọ́ èèyàn ò bá tó, èèyàn lè fi gọ̀gọ̀ fà á.
Ohun ọwọ́ mi ò tó, bá a bá fi gọ̀gọ̀ fà á, a máa jágbé ni lójú, ó sì lè fa jọ̀gọ̀dọ̀ sí ni lọ́rùn. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ó lè fa jọ̀gọ̀dọ̀. Díẹ̀díẹ̀ ni o, pẹ̀lẹ́ kùtù la fi ṣe ilé ayé.
Bá mi, Ọlọ́run gbọ́, ọmọ ìdá.
Ọmọ wo?
Lọ́ládé, ọmọlẹ́bù, ọmọ dáadáa ni.
Àìmọ̀kan ń dà ọ́ láàmú. Ọlọ́ládé dáa ni, kò níwà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ọlọ́run jogún ẹwà fún, àmọ́ òun fúnra lára rẹ̀ ò wá níwà. Bẹ́ẹ̀ àwọn òbí ẹ̀ sì fi wà kọ́ òun lọ́kọ̀ lọ yabo rán. Sórí Bólú, àbúrò rẹ̀, ọmọ òun mà lẹ́wà o. Kódà ó lẹ́wà jù lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Níbi tọ́lọ́run wá fún un lẹ́wà dé, ó tún wá fi wà mẹ́wàá tọ̀dọ̀ tiẹ̀. Bó bá jẹ́ Bólú ló ń sọ ni, kódà kò sí ohun tí fi ṣe yẹn, ọmọ dáadáa ni.
Bàmí, bàmí, àìdè nìyẹn o. Mo ti máa ń sọ fún yín, ṣe rí kíní kan wà tán pé ní temperament. Bó kálukú ṣe mọ nǹkan ìṣe ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn. Ẹ lè fi wá ẹnìkan jọ́jẹ́ ẹnìkan pa ẹnìkan ò dáa. Bó ṣe mọ tí ẹ ṣe nìyẹn, jágbà bẹ́ẹ̀ fún. Ẹ wo ibi tí mo fẹ́ràn ọmọdé, ẹ lè gbọ́, mo lè fi ṣàyà.
Ọ̀dà, ọ̀rọ̀ ẹ yé mi dáadáa. Àmọ́ ìwọ rántí òwe àgbà tó ní olówó a máa sọ̀rí olówó, olòṣì a máa sọ̀rí olòṣì. Kì í ṣe torí nǹkan kan bí ó ṣe torí kó ń kálukú lè mọ ṣàwáwò ẹ̀ka dúró sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ ara wa ni. Dákun, Má jẹ́ àgbé sàárà wa kọjá mọ́ṣáláṣí. Àbí torí ẹ̀ ló ṣe ń pa gbogbo àsámọ̀ tó ń pa látàárọ̀? Ó ti jẹ́ àfọwọ́ wa síbi tọ́wọ́ gbé, jẹ́ àfi síbẹ̀.
Bá mi, bá mi, ẹ wo, gbogbo wa la máa lówó. Èmi gan lówó tèmi. Tó ń bá dé tán níbi tá à ń sọ ìbí kíra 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 kíchìn rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé tá a máa kọ́. Irú mọ́tò yìí máa rà mọ́ àfi ṣe táìsì.
Màá kú lọ́dà Èkó.
Ọ̀dà táìsì máa kù.
Tó Ọlọ́run wa wọlá àníyàn, yóò wọlá àsábà mọ́rúwá, yóò wọlá Mẹ́kà Mẹ́dínà, yóò wọlá àwọn àfáà wa ń lọ, yóò wọlá àwọn àfáà wa ń sẹ́yìn, yóò wọlá àwọn tí wọ́n ń ké kútúbà lọ́wọ́ tá a wà yìí, yóò wá gbàdúrà yìí. Bisimilahi iná àtàyìnà bisimilahi Rahman.
Ó ya wèrè ni.
Ẹ má bínú ma.
Ó fẹ́ kó ka mi ni.
Ẹ má bínú ma.
Àwọn bóyá ń tẹ girigiri. Wá rọra massage díẹ̀ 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 díẹ̀. Onírànú olóorun. Títí títí ó ya wèrè ni.
Ẹ má bínú ma, nǹkan tẹ́ni kí mú wà lọ nìyí.
Wẹ́wẹ́wẹ́wẹ́ ọgbẹ́ni òṣì járe.
Yes ma.
Abẹ́rẹ́ ìbò rí ó rádaràdà, ó dàbí Rando Avenue. Gbọ̀dọ̀ yẹ pé ọkọ̀ tó bí òṣì ni wàá kọ́ máa jẹun bí wèrè ni. O ò lè move ara ẹ, o ò lè gbéra ẹ látàárọ̀ tó ti lọ. Come on, do this thing for me. Ó jẹ játijàti.
Ẹ má bínú ma.
Idiot.
Sorry ma.
Kẹwàá kẹ má lè mọ nǹkan kan ṣe láyé yín. Kó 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 ó fi ṣe sẹ́sẹ̀ ni. Yé ó fi ṣe gún mi lẹ́sẹ̀ ni. Ayé mi dà fún ẹ. Ẹ jẹ́ wẹ̀rẹ̀ ni. Ṣé ó fi ṣọ sọ́wọ́ ni àbí kí ló fi gún mi lẹ́sẹ̀?
Ẹ pẹ̀lẹ́ ma.
Torí ẹ̀ nǹkan tẹ̀ ṣe kí n rọkọ̀ fẹ́ ni ẹ̀pà tọwọ́ yín ti le jù. Ẹ máa ra massage gently man.
Ẹ pẹ̀lẹ́. Wá. Kí ló ṣe ẹ o yarọ ni?
No.
Kí ló dé tó ń fa ẹ lápá fa ẹ lẹ́sẹ̀ bí ẹni tó ń display?
Oh no, Daddy, wọ́n bá mi massage gbogbo ara mi.
Ayé ẹ ló bàjẹ́ lọ báyìí. So o ò lè dá sí nǹkan kan mọ́. What? Oh my God. Kí lélẹ̀? So kò sí nǹkan tó lè dá ṣe láyé ẹ mọ́ sí. Bó o fẹ́ tọ̀, wò ó fẹ́ lè nìkan bẹ tọ̀, wọ́n á bẹ fọṣọ, wọ́n á bẹ, wọ́n fẹ́ lè máa bẹ wẹ̀, ó lè fẹ́ lè nìkan lọ sí tọ́wá fún ẹ. What is your problem now? Lọ́wọ́ ẹ fi sílẹ̀ jàre. Ẹ gbà bọ̀ mí lọ. Go and do something else. What is your problem now? Kí ló wá fẹ́ lè dá ṣe láyé ẹ̀? Á lè bá ẹ délé ọkọ̀ bó ṣe ń wo yẹn. Connect you get out of my sight. Go, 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 get out of my sight. Kó kóra wọlé jàre, nonsense. Bàbá ẹ̀yin náà dẹ̀ ń wò ṣó dàbẹ̀ ẹ̀yẹ dẹ̀ ń wò bẹ́ẹ̀ yẹn.
Ẹ rárá sá, ẹ mọ̀ pé àrí ìgbọ́dọ̀ wí ni àwa ò lè sọ̀rọ̀, kò ní gbọ́ tẹnu wa.
Ẹ lẹ́nu tẹ́ máa fi sọ̀rọ̀. Anyway, kò ní dá yín lọ́nà sọ.
Yóò tó ti.
Kúnlé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi pè mí wá síbí báyìí? Mi ò sọ fún yín pé mo fẹ́ jáde lọ.
Yes, I'm sorry to disturb you, you know. Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti fẹ́ sọ tẹ́lẹ̀ tipẹ́. Mo kàn fẹ́ rí ẹ fún kékeré kan ni.
O fẹ́ bá mi sọ̀rọ̀?
Yeah.
Kí ni nǹkan náà?
Ó ṣe gan. You see, ṣé mo ti délé náà sìn yìí, àti máa lọ bí ijọ́ mélòó kan. Mo wá ti observe àwọn nǹkan kan nípa ẹ̀. Mo rí i pé ó láwọn ìwà kan tí tó jẹ́ pé tọkùnrin bá rí, á fi nífẹ̀ẹ́ sí, á fi fẹ́ràn ẹ̀ sí. And o lè ti gbọ́ eléyìí rí tẹ́lẹ̀, o lè ti gbọ́ rí, o lè ti sọ létí ẹ̀ rí, you're beautiful. As in, tọkùnrin bá rí ẹ, á fẹ́ tán ìwé lẹ́mìí.
Excuse me, please. Can you go straight to the point? As in, kí ni gbogbo ẹjọ́, kí ni gbogbo àròyé, kí ni nǹkan tó dá lé lórí? What do you want from me? Kí ló ṣẹlẹ̀?
Ah, yes. To go straight to the point. I love you. Á wù mí kí èmi àti ẹ ká wà closer jù báyìí lọ. Mo fẹ́ mọ̀ ẹ́ kí ìwọ náà mọ̀ mí, ká relate. We can actually work things out between us.
Jọ, ó dàbẹ̀ ni pé mi ò gbé dáadáa. As in, o fẹ́ fẹ́ mi or something like that.
Good, exactly. As in, for real and like seriously, I'm madly in love with you. Seriously.
And like for real and seriously, you are mad. You are insane. Ó ti ya wèrè finally. Ah ah! Àyà máa kú ẹ o. Ìdúró, kí ló ń ṣe ẹ̀yin small small boys of nowadays tẹ́ ẹ ṣe bàjẹ́ báyìí? Ó máa bàjẹ́, ó máa gọ̀ sí rẹ̀ gan-an. Ah! Hey! Ẹ tiẹ̀ kí mọ ẹni tó yẹ kẹ́ bá sọ̀rọ̀ àtẹni tó yẹ kẹ́ bá sọ̀rọ̀. Ìwọ, ṣé torí pé wọ́n ti ń pè ẹ́ ní graduate kan yẹn ló wá ń fún ẹ ní gut láti máa wá bá ẹ̀mí sọ̀rọ̀ rubbish? Ó wá lanu òṣì jáde, òun sọ yìí pé ẹ kinní kan kinní kan kinní kan níyẹn. Wọ jọ sọ fún mi, sórí ní ayé tí wọ́n wà yìí, láyé tó wà yìí, jọ ṣé o ní ẹ̀tọ́ láti fẹ́ obìnrin kankan láyé? No, tell me, ṣé o ní right láti kọ ẹnu sí obìnrin pé ó fẹ́ fẹ́? Ìwọ rẹ̀ ò dáa, gbogbo irun ló kún mọ́ ẹ lágbárí, ò rówó fi shave. Ah! Àti wọ́ àti bàbá ẹ̀ ṣe bọ́mọ ọ̀dọ̀ lẹ́ ń ṣe mí báyìí. Yeah! Ò ń ṣiṣẹ́ lábẹ́ mi, ò wá ń bá mi sọ ipò fẹ́fẹ́ mi. Jọ sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ fi tọ́ mi?
Lọ́ládé, you see, nǹkan tó matter jù ni pé I love you.
Kò ní dà fún ọ̀pẹ, ó jáwèrè rí. Can you imagine this? Ó ń bá mi sọ̀rọ̀ òṣì nínú ilé bàbá mi. Èmi, ó fẹ́ fẹ́ èmi, èmi, èmi ọmọ bàbá olówó. Mo gbé, mo dáràn. Ah, ó dà, kò sí wàhálà. Ṣì máa bá orí ẹ̀ dúpẹ́. Ṣì máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ ipò ó bá mi ní good mood. Nǹkan tó wá jẹ́ pé ìgbà tí orí mi wà upside down. Nǹkan tí màá ṣe fún ẹ lọ́sàn-án yìí, àwọn èèyàn pity. Now get out of my sight. Jáde kúrò mi báyìí.
O ṣe fúngbà tí yẹn.
Thanks for that. Thanks for that. Orí burúkú. Òjẹ. Àbẹ́ ìwé rí. Ó dàbí gay. Eléyìí. Ìwọ yìí. Èmi máa fẹ́ wọ̀ yìí. Ló máa lọ máa lẹ̀ dí mọ́ dádì mi nulẹ̀. Èmi láyé mi. Irú èmi sórí dọ̀tí olóòórùn yìí. Ìwọ kan rádaràda tó dàbí aṣọ tó dàbí àkísà ẹ̀. Kò sí wàhálà. Má wọ̀rí. Àti wọ́ àti bàbá ẹ̀, èmi ní ṣe máa bọ́ńdẹ̀ méjèèjì máa lọ sọ yín sókun. Lórí
Ma, àǹtí, ẹ kú jókòó.
Ó ṣe dẹ́.
Àbí kí n bá yín?
Oh, no, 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 no. Màá ló para mi. All right, darling. Ṣe.
Ẹ ó ga jù. Madam Fọlákẹ́, all the way from UK.
Hey! Stop ẹ̀. Kò tí ì change pẹ̀lú gbogbo àwọn eré ipá tó máa ń ṣe yìí.
Ojú èrè, ìwọ rè òwúrọ̀ inú mi kàn ń dùn ni mo ṣe ló mọ̀ mi. Ẹ ẹ ẹ Fọlákẹ́ mi látọdún ìdó ti lọ.
On a more serious note, Naija ti really change gan o. I'm telling you, the roads, everywhere is so clean.
Ìgbà tẹ́ ẹ̀ ní wálé, báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ìlú yín ti da yàtọ̀ sí ti tẹ́lẹ̀? Ìlú wa náà ti yàtọ̀, kí gbogbo yín kẹ́ máa bọ̀ wálé báyìí o, ṣé ẹ ti gbọ́?
Ó tó bẹ́ẹ̀.
Kí lẹ bá mi mú bọ̀? Mi ò gba pieces o.
O ò lè change. Èmi gan ti múra ẹ wá, má worry.
Mo jẹ́rìí yín, ṣọ́rẹ́ sis.
Ẹ Miss Turkey, jọ̀ọ́, ṣò lè excuse èmi àti ọ̀rẹ́ mi, a fẹ́ sọ̀rọ̀. Kó lè lọ sọ fún àwọn méjì rádaràda yìí pé kán ṣe kíá, kán ṣe oúnjẹ kíá.
O ò tí ì change. Rádaràda gbogbo àwọn ọ̀rọ̀ ẹ yẹn. Mo ṣùgbọ́n on a serious note, ìwọ gan bad. Seriously. Mo kàn ní pé òwò tí mi bá tẹ̀ dé bíbá ilé ni ìyá irọ́ ọlọ́pàá mú mi sí.
Ọlọ́run ọ̀rẹ́ mi, láti ìgbà tó ti dé báyìí, ṣé lára mi ń gbọ̀n. Mi ì lè wait láti Ẹ gist ti yapa, gist pọ̀ ni.
We have so much to catch up.
Wá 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 ọ̀rẹ́, á fà nípa bọ̀bọ̀ Dẹ̀yìndé tó máa ń sọ̀rọ̀ ẹ̀ fún mi nígbà yẹn.
Dẹ̀yìndé kẹ̀? Àbọ̀ ẹni tó ti tọ̀ sàbọ̀.
Irọ́ ni.
Olórí burúkú gidi grade one òun ni bọ̀bọ̀ yẹn. O ò lè believe pé ó fi aṣọ kọ́ sí gbogbo ọ̀dọ̀ àwọn obìnrin báyìí ni, àtọ̀rọ̀bọ̀ àti lẹ̀pa àti pupa àti dúdú kúkúrú gíga. Olórí burúkú gidi bọ̀bọ̀ yẹn. Àfi bí àfiṣe.
Ọ̀rẹ́ mi, ilé náà sọ ọ́, mo ń sọ yìí pé bọ̀bọ̀ yìí tó ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ bí ọmọ tuntun yìí, ọmọ olè lè làwọn ọkùnrin, wọn ò ṣe máa gbé jò. Ṣó ti rí àwọn tó ń bá believe pé àwọn fine yẹn, tó ń bá ń believe pé àwọn ní red lips, àwọn sexy, àwọn ṣèkéní kan, àwọn cute yẹn. Ọ̀rọ̀ àdàmú wọn.
Àfikún Ọlọ́run kò mí yọ tí ò jẹ́ kí n tẹ̀ ti wẹ̀ sí lọ́wọ́. Wà fẹ́ẹ̀ tẹ́.
Latest batch kan. Tó bá lọ wọ̀ ẹ́ Cutie.
I don't know.
Ó lè change. Ó serious o. Ọ̀rẹ́ mi, iṣẹ́ ló dàbí kò máa ní.
Mo ṣe ìdúró sí.
Ó lè dúró tì mí náà ẹ́.
Wọ́n ṣe ta ni owó yìí? Ta ni? Owó yìí cute o.
Nìkẹ́ni.
You're not joking o.
Dúró, ṣé o ò tiẹ̀ wá dá nǹkan kan mọ̀ mọ́ ni? Eléyìí cute. Àbó òun nǹkan tó ń pè ní kéèyàn cute. Eléyìí. Driver wà lélẹ́yìí, ọmọ ọṣẹ wa ń bíbà tó kàn ń ṣe ń bíbà.
Àfọ̀rọ̀lẹ̀. Owó yìí cute. Wo lips ẹ̀ lásán. Tí wọ́n gbà mú mi rẹ̀.
Ọ̀rẹ́ mi mọ̀ ti dáhùn kankan mọ̀ mọ́. Eléyìí Kúnlé cute. Eléyìí ló dàbí àgbẹ̀.
Tí ọwọ́ bá owó yìí, tí ọwọ́ Kúnlé bá
Wá ṣì wo ọ̀rẹ́ mi. Ó ìlú méjì kan lè kò lè yàtọ̀. Ọ̀kan náà.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Oh.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé wọn kẹ?
Ẹ.
Títí! Wùmí!
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ mà.
Ẹgbẹ́ mi ò ṣe ẹgbẹ́ wọ́n wá síbi kan kó ṣì lọ dànù jàre. Àtìgbà tí ẹ ti ń gbọ́ ọ̀nà mọ́tò kan ló yẹ kẹ́ ẹ ti máa sáré bọ̀ níta, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé mo ti dé nìyẹn.
Ẹ má bínú ma.
Mo ti sọ wípé ká ẹ yé sọ pé ẹ má bínú mọ́, ṣé mo ṣubú ni kò fẹ́ dáa fún yín ni?
Ẹ but dúró, kí ló dé tó fẹ́ fúnra ẹ hypertension? Ṣó fẹ́ ní high blood pressure láti kékeré ẹ ní? Kí ló tó ń pariwo tó tó yìí?
Èmi Àjọkẹ́ Àdè ní high blood kini? Ṣé nítorí àwọn wèrè, àwọn ọmọ òṣì, àwọn ọmọ olórí burúkú tí mi ò mọ bí tó ti ṣẹ̀ wáyé, àwọn ọmọ tí wọn ò níran, tí wọn ò lóbi, tí wọn ò lówó rí níran wọn? Àbí tó bá jẹ́ pé ìyá yín ni mo jẹ́ ni, ṣé ẹ máa allow mi kí n máa pariwo lójoojúmọ́ báyìí ni? Ẹ ṣí bíbá ẹ̀kẹ́ kó gbogbo ẹrù tó wà níbẹ̀ jáde jàre. Ẹ má gbé jewelry box yẹn o, báàgì ńlá yìí nìkan ni kẹ́ gbé. Wọ́n yẹ rí fún ọ̀rẹ́ mi, mo wà ọ̀kẹ́ jàre, àwọn ọmọ ìwọ́n kò jọ wọn àlè mọ́ èèwà gbogbo wọn pátákó tó máa kọ́ nu wọn.
Bàbá.
Ìwọ wá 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 mi, ṣé ọmọ ìgbẹ́ ò yẹ kó gba cross mi? Ṣé kí n tún jẹ́ máa di ẹrù wọlé ni? Abẹ́rẹ́ mélòó ló ti gbé? Bọ́ síbí. Ìgbà táwọn wèrè kejì ẹyẹ tó ti kó ẹrù wèrè wọn yẹn lọ, ó mọ̀ pé yẹ kó gbẹ́lẹ̀ lọ́wọ́ mi. Ó yá, come here, súnmọ́ mi, súnmọ́ mi. Sórí eléyìí, òun ni wàá fi kọ́ ọgbọ́n pé tíyàn bá ti rí ẹrù lọ́wọ́ àgbàlagbà, ìwọ́n máa ń gbà. Take it away.
Bọ̀ dúró, ṣé ó máa dàgbà darúgbó pẹ̀lú gbogbo wàhálà tó kóra ẹ sí yìí? Must you shout?
Ọ̀rẹ́ mi tú dànù, èmi yìí mo ti dàgbà, mo ti darúgbó already ni. Sórí àwọn ọmọ olórí burúkú, gbogbo àwọn ọmọ játijàti pẹ̀lú àwọn bàbá ránun àwọn tó ń ṣe fún wa níbẹ̀, gbogbo wọn náà ní pẹ́ kú dànù.
Wo, anyway, I'm kind of tired. Ṣé driver yín lè lọ drop mi sílé?
No problem. Má drop ẹ̀, kò kú níṣẹ́ kan tó ń ṣe náà. Bàbá, ọmọ ọ̀dẹ̀ yín yẹn nǹkan bó ló wà? As in ọ̀dẹ̀ yín, ọmọ ọ̀dẹ̀ tó wá ṣí gẹ̀ẹ́tì fún mi sí, ibo ló gbà lọ́nsìn? Kúnlé! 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 Oh God!
Oh my God!
Kúnlé, jọ́lọ́, ṣé o já wèrè mọ́ tilẹ̀ ni? Ṣé mo ní láti máa fẹ̀ fún, mo ní láti máa pariwo kó tó gbà mí ni? Ìgbà tí mo ti pè é lẹ́ẹ̀kan yẹn, ṣé kò yẹ kó sáré dá mi lóhùn ni? Are you mad or something? Anyway, wá lọ bá mi drop ọ̀rẹ́ mi sílé. Ṣó ti yẹ? Òun ló ti ń drive látàárọ̀, ó dẹ̀ ti rẹ̀. So mi ò wá ní kó o rìn lọ bí orí tán ṣọ́ǹgì o. Ṣó ti gbọ́? Kó o lọ pa, kó o dẹ̀ dé pa ni. Tó bá dẹ̀ ti ń bọ̀, kó o yà ní on the run, kó bá mi ra pizza bọ̀.
Then kó sáré yà ní salon mi, kó bá mi gba wig mi bọ̀. And
And kí ló dé? Farabalẹ̀ náà, wẹ́lòmíì rán níṣẹ́.
Ẹ bò, since tóun ti ń jáde, kó sáré bá mi ṣe gbogbo kíní yẹn bọ̀ náà.
A kò ní lè rà, try láti wẹ́lòmíì. Can you just have the keys, please?
Ṣáà máa pẹ̀ ṣá. Tí bá dẹ̀ need any other thing, I will let you know, okay? And drive safe. Má wọ ọ̀rẹ́ mi bá ṣùgbọ́n ṣó ti gbọ́? Ah, and be quick. Ah, mo fẹ́ máa wọ́, mo máa fà. Ah. Bye, darling. I love you. Ẹ ṣí kẹ̀kẹ́ náà, ẹ máa ń rìn dídí gẹ̀ẹ́sì. Ah, God. Ṣé ẹ lè fọ́ọ̀sì jù báyìí lọ?
Ìwà máa o, ẹwà tó gbọ́, ẹwà tó wí o, a máa ṣá o. Ìwà tó wí ò lè ṣá o láéláé. Ìwà òdì fún níwà sílẹ̀ o. Ọ̀la, ọ̀la o, ọ̀la o, ọ̀la o, ọ̀la ìṣe tí ó gbà lọ́sẹ̀. Ọmọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Ọlálálẹ́ ọmọ bàbá olówó. Àní màmá gbọ́ ọmọ yẹn kò gbà lọ́sẹ̀ tí ó.
Hey, hey, hey! Ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ kú àtàárọ̀.
Ẹ ṣe, ẹ kí ìpẹ́. Ẹ jóná, bàbá, kí ló máa ń ṣe yín náà? Tẹ máa ń rìn bíi pẹ́pẹ́yẹ. Ṣé ẹ lè straight ni kẹrin bíi normal human being?
Ọjọ́ orí ni wọ́n pè é. Kò sẹ́ni tó gbọ́ ọkàn tí ò ní sara jẹ̀gẹ̀jẹ̀gẹ̀. Ńgbà wa náà wà léwe, ń ṣe láàrin kán mọ́.
Ẹ ti wọ wí, ẹ wá ń bí, ẹ yí padà wá sí, ẹ yí padà, ẹ jó padà wá síbẹ̀, ẹ jó padà wá síbẹ̀. Ah! Aládàára àgbà, ìgbà tó jẹ́ pé àgbà àyàlẹ́dà, àgbà òṣì, àgbà orí burúkú. Tẹ bá rí àwọn àgbàlagbà gidi tó ń lówó gidi lọ́wọ́ bíi tiwa, àgbà wọn ò lè ríra àwọn bíi tiyín báyìí náà. Ah ah, ó ṣe náà máa nà tó máa dúró dáadáa, tó wọ́n máa jẹ nǹkan gidi, wọ́n lè máa náwó gidi síra wọn lára. Ẹ̀yin ò rí bí popsi mi ṣe rí ni mọ́ yìí dàgbà tó, ẹ̀rí mọ́ yìí rí ni. Ìgbà tó jẹ́ pé ìgbà tó bá yẹ kẹ́ ẹ fi ìgbà kékeré yín kẹ́ ẹ fi ṣiṣẹ́, ṣe lẹ máa lọ máa ká àwọn ọmọ kiri ẹ̀gbẹ́ ògiri, ẹ máa ká àwọn ọmọ hòtẹ́ẹ̀lì oníwọ̀n wọn náírà kiri. Egun tó yẹ kẹ́ ẹ fi ṣe, ẹ máa lọ fi ṣe ránù kiri, ẹ máa jìyà kiri bíbá yìí. Ẹ wò, ẹ wò, ṣẹ́rí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ẹ wojú mi dáadáa. Mo fẹ́ kẹ́ ṣọ́ra yín nílé yìí. Ṣó ti yẹ yín? Ẹ ṣáà mọ̀ pé popsi mi ò sí around. Mo fẹ́ kẹ́ ṣọ́ra yín, kẹ́ jẹ́ kó rí yín pé dáadáa, nítorí mi ì tiẹ̀ mọ nǹkan tí daddy mi rí lára yín gan. Wọ́n ní torí pé tipẹ́ tẹ́ tí ń bá wọn ṣiṣẹ́, so dandan ní láti kú sí bí báyìí. Ẹ̀ kìnnì kan kìnnì kan, àwọn fẹ́ kẹ́ lè máa jẹ. For what? Kí ló kàn wá pẹ̀lú yẹn? Tẹ́ bá jẹ, kí ló kàn wá pẹ̀lú yẹn? Ah, ṣáwa la kó bá yín ni? Ṣáwa la bá ti yín jẹ́ ni? Ṣé àwa la sọ yín pé kẹ́ má rówó ni? Ọ̀ èèmọ̀ wá ṣèrànù kí ẹ ti slow jù, ẹ sluggish, and I don't like it. Mi ò kí like kéèyàn mọ kó slow, mo máa like kéèyàn smart, kó ṣe nǹkan kíákíá. Kò ṣe pé kó máa fà, kó máa rìn dì. Ẹ ti rìn dì jù, ẹ rìn dì, ẹ tutù, ẹ jí mi. So ẹ jẹ́ kó rí yín pé o, ọjọ́ tẹ bá misbehave jù, tẹ bá múnú bí mi jù, ẹ wò, máa kọ́ arrange fáwọn boys kan tó máa kọ̀ wọ́n pack yín kúrò lẹ́nu ọ̀nà bíbá wọn máa lọ jù yín sómi dànù.
Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Akọ̀mọ́ máa ṣe bẹ́ẹ̀ nígbà àwọn ayé náà nìyẹn lọ nìyẹn, ó di gbére nìyẹn. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́, kẹjẹ́ kó rí yín pé. Get out of my sight.
Ẹ ṣeun.
Ẹ̀rìn, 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 ẹ̀nà, ẹ̀nà. Bùnmi! Ah, God. Àwọn ọmọ yìí ló ṣì máa pa mí sínú ilé. Bùnmi! Oh, God.
Wo, ọjẹ́ wá ìnulẹ̀ wá kọ́ wá nu gbogbo omi ara ẹ̀ tó dà lẹ́ ń bí tó ń fẹ́ fún gbòò. Bùnmi! Bùnmi! Òyì máa yàgbé ara ọmọ ranù ish ń bá ọ lọ.
It's my pleasure meeting you.
Same here.
Ṣé wọn kọ́ mo ti máa ń rí around for a while. And I kind of like you.
Thank you.
Ṣé o mind tá bá mọ̀ra jù báyìí lọ?
Why not?
You sure?
Yeah, for real. Ah, so tell me about you. Your parent?
Our parents mi ti kú bí 2 years ago nínú plane crash. And àtìgbà yẹn èmi náà kọ̀ dọ̀ relocate sí UK ni. But recently mo kọ̀ wọ́n pé I should come home, considering the fact that I'm the only child. Kí lè wá mójútó gbogbo properties wọn.
I'm sorry about that.
Oh, ìyẹn máa ti lọ láti gbà wọ́n. Anyway, now at least o ti mọ àwọn nǹkan kan nípa mi. Ìwọ ńkọ́?
Ah, well, like I told you earlier, orúkọ tèmi ni Kúnlé Salami. I'm a graduate, elect University of Lagos. And àìṣiṣẹ́ kò ṣiṣẹ́ kò sí nǹkan tá a máa ṣe. And láti lè set up business ní electrical electronics engineering. Wà capital intensive. Kò sí much nípa mi. My growing up was just like a normal child. Because àwọn bí mi sílé owó. And mom sí mi ti late. And popsi mi ni that old man tó wà nílé àwọn Ọlọ́ládé yẹn. You know, Ibi tẹ́mi ti ń ṣe driver, àwọn ní gate man bẹ́ẹ̀.
Wow. A graduate. Tí wọ́n á ṣe driver.
Kí la fẹ́ ṣe? Aṣáà ní jalè, alẹ́ ní para wa.
Anyway, tí o bá ní mind, mo lè offer any better job.
Mi ò mind. Kí lẹ́gùn mi tó ló fàárọ̀ jù? Mi ò mind.
Like, wàá máa ṣiṣẹ́ fún mi.
Yes.
Wàá máa mójútó àwọn nǹkan tó yẹ kó mójútó in terms of okay, let's say wàá máa ṣiṣẹ́ lábẹ́ mi.
If like a PA, no problem.
Call it whatever, the fact is wàá máa ṣiṣẹ́ lábẹ́. Ṣùgbọ́n mo really feel fún gbogbo yẹn gan ṣá. Mo rò pé bóyá kí n bá wáṣẹ́ because ìjọ́ tó gbé mi lọlé yẹn, èmi àti ẹ̀ we really talked at length o.
Ìjọba, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ? Kí ni gbogbo rubbish tó ń jáde látẹnu ẹ̀? Kò help ta ni? Driver tèmi, ẹni tó mọ̀ yìí pé ó ń ṣiṣẹ́ fún mi, tó mọ̀ yìí pé abẹ́ mi ló ti ń ṣiṣẹ́, ìwọ wá fẹ́ gbà sọ́dọ̀ tiẹ̀. Ṣé ó sọ fún yín pé iṣẹ́ tó ń ṣe lọ́dọ̀ mi yẹn, òun ò wà satisfied pẹ̀lú ẹ̀ tí wọ́n fẹ́ gbà?
But farabalẹ̀, kò tí ì le tó yẹn náà, kí ló dé?
Àwọn èèyàn máa burú o. Ah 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 ah, Fọlákẹ́, o ti wá change, o ti wá yàtọ̀. Ó ń ṣe Fọlákẹ́ tí mo mọ̀ tẹ́lẹ̀. Fọlákẹ́ tí mo mọ̀ tẹ́lẹ̀, ó máa ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tiẹ̀ ni. O ti wá àjà olójú kòkòrò báyìí. Mo dẹ̀ ti mọ̀ àtijọ́ tó ti kọ́kọ́ wá sígbà tó ti ń ranjú wọ̀nwọ̀nwọ̀n, tó ti ń pọ́n tẹ̀lá, tó ti ń pẹnulá, tó ti ń admire bọ̀bọ̀ yẹn, mo ti mọ̀ pé ó ní nǹkan burúkú tó fẹ́ fi ṣe, ó ní ọṣẹ burúkú tó fẹ́ fi bọ̀bọ̀ yẹn gún. So intention lórí ẹ̀rí àbí o fẹ́ gbà lọ, àbí o fẹ́ gbà lọ àbí? Kò lè possible, kò lè ṣiṣẹ́ fún ẹ. Is my driver and is going nowhere. Ó tiẹ̀ ti wá dà sórí níbi tí èmi àti ẹ̀tajọ bá ọ̀rẹ́ wa dé, a máa fi igi gun sí bíbá ibi báyìí la máa parí ẹ̀ sí. Mi ò fẹ́ kó wá sílé mi mọ́, èmi náà dẹ̀ ní wá sílé ẹ̀ mọ́. Ṣó ti gbọ́? So please leave.
Ẹ pọ̀ Lọ́ládé, ṣé kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà?
Mo sọ̀rọ̀ bí wèrè àbótí bàbá inú ilé mi ló wà yìí, inú ilé bàbá mi.
Oh, sorry. Mi ò mọ̀ kó ti lé tó tó yìí lára ẹ̀ o. What's the problem? Kí ló wà bẹ́ẹ̀?
Ẹ ìwọ ló mọ̀, o ṣe ṣáà máa lọ.
Báwo ló ṣe A whole graduate ó jẹ́ driver ẹ̀.
Máa lọ, máa lọ, má dẹ̀ padà. Ẹ ó graduate, wọ́n ló bí. Àbí òun máa ṣàlàyé bóyá máa rìnrìn ìgbésí ayé. Wọ́n máa lọ jọ.
Mo ti change ni.
Wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ, má padà wá láti wá sí bíbá ẹ̀ mọ́ o. Èmi àti àkì í ṣe ọ̀rẹ́ mọ́ láti èní lọ. Kó fi owó dílé ẹ̀mú, kó jẹ́ kí èmi náà dílé mi mú. Kúnlé! Kúnlé! Kúnlé o!
Yes.
Kúnlé! Ẹ̀hẹ́, wá mi báyìí. Sori, mo fẹ́ kó tẹ́tí ẹ̀ dáadáa, kó tẹ́tí inú ẹ̀ dáadáa, kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé o ti gbọ́? Kó jẹ́ kó rí ẹ̀ pé sori, láti èní lọ, láti èní lọ, mi ò fẹ́ rí ìwà àti Fọlákẹ́ ọ̀rẹ́ mi pọ̀. Fọlákẹ́ ex friend mi, mi ò fẹ́ rí ẹ̀yin méjèèjì pọ̀. Kó o gbọ́ dáadáa, mo ẹ sọ fún ẹ yìí o. Tó bá ti kò tí ẹ lè wá síbí báyìí mọ́ ni. Ṣó ti yẹ kó lè wá síbí báyìí mọ́? Mi ò fẹ́ kẹ́ ẹ jọ sọ̀rọ̀ pọ̀, mi ì fẹ́ kẹ́ ẹ jọ jẹun pọ̀, mi ò fẹ́ kẹ́ ẹ jọ ṣe anything papọ̀. Tó bá ń jáde lọ, tó bá pàdé ẹ lọ́nà, mákì. Tó bá kí ẹ, ò gbọ́dọ̀ dá a lò, ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀.
Ṣé o ti gbọ́? O ò dẹ̀ tún gbọ́dọ̀ jáde nínú ilé without my consent. Ṣé o yẹ bí mo yẹ sọ fẹ́? O ò gbọ́dọ̀ jáde lọ sí anywhere. Gbogbo ibi tó bá fẹ́ lọ báyìí, o gbọ́dọ̀ sọ fún mi. Mo gbọ́dọ̀ mọ movement ẹ̀. Mo gbọ́dọ̀ mọ ibi tó bá ń lọ. Tí o bá ti tẹ́ mi lọ́rùn, o ò gbọ́dọ̀ jáde. Ṣé o ti yẹ? Nǹkan tí mo bá ti fẹ́, òun ló gbọ́dọ̀ bá mi fẹ́ o. Tó o bá fẹ́ kí ìwọ àti bàbá ẹ kú ṣẹ, bàbá ẹ lọ́rùn yẹn, tó o bá fẹ́ kí n gbá yín dànù kúrò nínú ilé, o gbọ́dọ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mi ò gbọ́dọ̀ rí ìwọ àti Fọlákẹ́ pọ̀ mọ́ o. Mi ò gbọ́dọ̀ rí ìwọ àti Fọlákẹ́ pọ̀ mọ́ o. Mi ò gbọ́dọ̀ rí ìwọ àti Fọlákẹ́ pọ̀ mọ́ o.
Ẹ dákun, ẹ ọmọ mi, kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Lákúnlé?
Adélódé, ẹ dẹ̀ bèrè lọ́wọ́ ọmọ ọ̀dẹ̀, ọmọ aláìlẹ́kọ̀ọ́ tẹ́ bí kalẹ̀.
Ẹ Lákúnlé.
Sir.
Èmi ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọmọ ọ̀nẹ́rẹ́bù?
It's just a pity. This girl is uncultured.
Hmm?
Màámi, ṣàmọ́ tó fọ́ ni pé bọ́mọ ṣe dáa tó, wọ́n kọ̀ kò gbẹ̀kọ́.
Ah, ah. Ṣé ìwọ ṣe mọ̀yún lánàá kó tó dèní ni? Èbí mi sọ fún ọ tẹ́lẹ̀, èbí wọ́n lórókó lóko kúńkọ́ tó fẹ́ máa gbẹ̀n pàṣẹ. Wọ́n ẹ bá játijàti ẹ̀yin méjèèjì dáhùn jèrè.
Ẹ káàárọ̀. Reason tí mo ṣe pè yín kò ń ṣe nǹkan tó jẹ́ bàbàrà. Mo fẹ́ introduce the new general manager sí yín. Mr. Kunle, these are my staffs. Though wọ́n pọ̀ jù báyìí lọ. As time goes on, wàá máa meet àwọn tó kù. Let's start the introduction from you.
My name is Ifeoluwa Daudi, the PR of the company. Welcome, sir.
Nice meeting you.
I'm Adejoke Adebayo, the chief accountant. You're welcome, sir.
Sorry, are you related to Adebayo Tijani?
No, sir.
Oh, really? All right.
My name is Oluwasemilore Williams, Food and Beverage Department. You're welcome, sir.
Oh, nice one.
My name is Desmond Are. I'm the Human Resources Manager of this company.
My name is Indris, the chef of this company.
Sir, ẹ káàbọ̀ sí àárín wa. Orúkọ tèmi ni Prince SB Ọmọdéyẹmí, the accountant.
Yeah, my name is Oseni Adewale, the laundryman.
My name is Ifesan Adedotun, cashier of the company. I'm happy to see you, sir.
Orúkọ mi ni Kenny Focus, the barman.
My name is Omolola Bamise, the receptionist.
And mo kí gbogbo yín o. Orúkọ tèmi ni Salami Ọlákúnlé. Ẹ ṣé gan. I'm the new general manager of the company. Mo dẹ̀ fẹ́ kí kíní kan yé wa pé dídé tí mo dé sí company, máa fẹ́ kí a ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ẹbí kan. Mi ní fẹ́ ká ní a boss to subordinate relationship, no. Mo fẹ́ ká ní ọ̀gá sí colleague, ká jọ ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí one family so that a lè jọ gbé iléeṣẹ́ yìí sókè. Tí wọ́n máa sọ pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. My office is always open, open to anybody. Then mo fẹ́ ká mọ̀ pé kò sí nǹkan kan tí ó wà important in company yìí. Kò sí anybody tí ó wà important, ẹnìkan ò lè wà important jẹ́ ẹnìkan lọ. And torí béèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́, bẹ́ẹ̀ ló máa ṣe tiẹ̀ náà. Alágbára lọ́wọ́ Ọlọ́run, mo gbàdúrà pé irú orí ńlá báyìí Ọlọ́run á ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ pọ̀, yes. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run lè tí mo dé company, iléeṣẹ́ lọ síwájú. Ẹ ṣé gan ni.
Bí mo ṣe sọ lẹ́ǹkan, Mr. Kunle Salami nìyẹn. Tẹ́ bá wá ní any complaint àbí you want to make any inquiry, you can always get back to him láti gbọ́ any feedback látọ̀dọ̀ mi. So thank you everyone for taking your time to show up.
All right, once again. Thank you. All right. All right. Have a nice day. All right, now. All right, come, sir. Yeah, go back to your principal. Fast, everybody.
Come on, don't
Go back to your car.
I demand an explanation from you. Ibo lo ti ń bọ̀?
I still don't get you. As in, explanation for what? No, kí ló ṣẹlẹ̀?
Dúnà, ṣé o kàn mọ̀ọ́mọ̀ fẹ́ máa dí ẹ̀mí ni? Àbí o fẹ́ mọ bí mo yẹ tó? O kàn mọ̀ọ́mọ̀ fẹ́ prove stubborn. Because mo sọ fún ẹ, mo ní o ò gbọ́dọ̀ jáde kúrò nínú ilé without my consent. Anywhere tó bá ń lọ, you have to tell me. Èmi lọ̀gá ẹ̀, o ní láti máa gbọ́ràn sí mi lẹ́nu. O ò gbọ́dọ̀ jáde, o wá ṣorí kunkun, o wá jáde láì sọ fún mi. Ibo ló ti ń bọ̀?
Lọ́ládé, ó ní kí n má jáde. Ṣé prison ni mo wà ní? I'm a free man. As in, anywhere tó bí mo lè lọ at any time. So, what's all that?
Oh, prison kan ló wà, but ó ti gbà yé pé driver mi ló jẹ́.
So?
I am your boss, so o ní láti gbọ́ràn sí mi lẹ́nu. Anything tí wọ́n ti fẹ́ lọ gbọ́dọ̀ bàbá fẹ́. Ah, what are you saying? Oh. Ẹ̀yin ọlọ́pàá, criminal náà rẹ̀.
What?
Mr. Man, you're under arrest.
No, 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 please, ẹni, ẹ jọ̀ọ́, tó lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní sùúrù. But Lọ́ládé.
Ayé yín fẹ́ bàjẹ́ ni.
Lọ́ládé.
Ẹ ṣe eré ni. What?
Lọ́ládé, why you do like this now?
Ṣé o wà òkè ṣá? Ṣé o já wèrè ṣá? Kí ni mò ń ṣe kan fún nínú ilé bàbá mi? Ṣé bàbá ẹ̀ lówó tó fi kọ́lé mi? Àbí ṣé lè bàbá tiẹ̀ ló wà yìí? Ẹ jẹ́ bá mi mú wèrè jáde jáde.
Mr. Man, you're under arrest.
No, mi ò ṣe kókó now. You can't just arrest me.
Tó bá
What's all this? Move. Just, hey, listen, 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 listen.
Get out.
I'll go with you. Ẹni sùúrù. Fine. Mi ṣe kókó náà, ṣe máa arrest me for what?
Keep quiet. Kó gbẹ́nu òṣì dákẹ́. Kó gbẹ́nu dákẹ́. Tó bá dé police station, wàá mọ ọmọ tó ṣe.
Kí ni ọlọ́pàá wa náà gbà mí? Kí ló tún ṣe fáwọn ọlọ́pàá báyìí tó tún wá ìwá ìwọ? Kò tún ti gbé ìṣẹ̀lẹ̀ níta.
Daddy, ẹ sà. Òun kọ́ làwọn ọlọ́pàá wa mú èmi ní o. Èmi náà arrest mi, mọ̀kàn tí mo ṣe, olóòpọ̀ ọlọ́pàá fún mi, mọ̀kàn tí mo ṣe, omi ṣe kọ́kọ́ o. Mi mọ̀kàn bí bàbá mi bèrè lọ́wọ́ ẹ̀ kí ni mo ṣe fún mi ṣe kọ́ fún mi ṣe kọ́ fún bá mi bèrè lọ́wọ́ ẹ̀ jọ.
Keep quiet! Ọ̀dẹ̀. Daddy, bọ̀bọ̀ is stupid. Ó bàjẹ́ gan. Wọn ò kọ́ rárá. Bàbá ẹ̀ tó wà níbí báyìí gan, àwọn gan wọn ò lẹ́kọ̀ọ́. Ah! Mo sọ fún ẹ, mo ní o ò gbọ́dọ̀ ṣe nǹkan. Ó dẹ̀ dí àmì. Ó disobey mi náà. Mo dẹ̀ ní kó bá mi deal pẹ̀lú ẹ̀.
Ìwọ pé ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Irú èṣù wo ló gbé mi tí ò kúrò láyé ẹ̀ náà? Why are you like this?
Daddy, ẹ ti dúró náà, kí ni mo ṣe fún yín náà? Ṣé ẹ̀yin kọ́ lẹ bí mi ni? Kí ló dé tó jẹ́ pé ẹ tí ẹ lè support me for once? Gbogbo nǹkan tí n bá ti ń ṣe kò kí ń tẹ́ yín lọ́rùn. Gbogbo nǹkan tí n bá ti ń ṣe ló máa ń wrong lójú yín. I can't you understand it? Bọ̀bọ́ yìí ó disobey mi and I have to discipline him.
Officer. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣebí area M lẹ ti wá?
Bẹ́ẹ̀ sir.
Tìmí lọ̀gá yín?
Yes, sir.
Ẹ bá mi sọ fún Tìmí pé màá pè é.
Okay, sir.
Màá explain everything fún ẹ̀yin. Ẹ máa lọ ṣe ráwọn méjèèjì, ọmọ mi ni wọ́n. Màá mọ bí mi ṣe máa settle case yẹn láàárín àwọn méjèèjì. Èmi ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí lórúkọ tiẹ̀?
Inspector Demola.
Demola, màá rí ẹ.
All right, sir.
Daddy, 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 please, please, this is not possible. Hey, hey, no! Hey. Ẹ wo, ẹ wo, Daddy, Daddy, mi like nǹkan tẹ́ ṣe náà. Mi like nǹkan tẹ́ ṣe náà. Báwo lẹ ṣe máa sọ pé kó máa lọ? Ah, mi like nǹkan tẹ́ ṣe náà. Ah. Kúnlé, Kúnlé. Má fi ipò ti jẹ lọ. Má ti jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀ o. Ṣé o ti gbọ́? Ṣé o rí láàárín èmi àti ẹ? Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àfi kó má kúrò nínú ilé. Ṣe báwọn ọlọ́pàá lásán náà lè lọ? Tó bá bí ẹ dá, tó bá bí bàbá ńlá kú bàbá ẹ tó dúró ẹ, tó bá bí wọn dá, ìwọ jáde kúrò ní company. Wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Olòṣì oníranù, ọmọ ìrankíran.
Lọ́ládé, come here. Lọ́ládé. Anyway, àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀ o. I'll still deal with you.
Ọlọ́ládé. Ọlọ́lá, Ọlọ́ládé. Ṣé mi olówó láyé? Ṣé Ló kún pín o, ìkan ojú kan lọ. Bákan náà la wáyé o, má fi ya.
Fọlákẹ́, Fọlákẹ́, ó dà wá, ṣé wọ́n rẹ̀? Ṣé mi mo bá ti jẹ́? Ṣé mi mo ní kó má ní ọkọ láti UK tó ti ń bọ̀ ni? Ṣé mi ni mo bá ẹsẹ̀ ẹ̀jẹ̀ ni? Fọkọ mi lọ́rùn sílẹ̀ fún mi. Ó lè gbọ́kọ̀gbọ́kọ̀.
Lọ́ládé, ṣé nǹkan kó sí ẹ lọ́pọlọ ni? Ẹ ṣé o mọ̀ pé hotel premises ló wà ní? Àwọn customers wà lodged in now.
Ah, ó tẹ̀dá sórí hotel premises táwọn yìí gan-an ó ní the best location. Gbogbo èèyàn, gbogbo customer, gbogbo àbáyé àbáyé fẹ́fẹ́ tẹ̀, àbáyé fẹ́fẹ́ tẹ̀, àbáyé fẹ́fẹ́ tẹ̀, má jẹ́ bẹ́ẹ̀, àbáyé wọ́n súnmọ́ ìyá rẹ̀ ọmọ ṣẹ̀ṣẹ̀ ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá. Sọ́ọ̀rì ọ̀gá yìí gbọ́kọ̀gbọ́kọ̀ ni ó lè ní àti odidi London báyìí ló ti wá gba ọkọ tí mo ti ń fẹ́ for the past 15 years. Ó lè ní aṣẹ́wó ní gbọ́kọ́gbọ́kọ́, oníranù, oníṣekúṣe. Ẹ̀sọ́ pé kò fọkọ́ mi lọ́rùn sílẹ̀ fún mi, fọkọ́ mi lọ́rùn sílẹ̀ fún mi, kò jẹ́ máa mú kọ́ mi lọ́lẹ́. Ó kọ́ káàpù ẹ̀ sí bíbá láti jọ ẹ̀. Ẹ wo ọkọ mi náà rè sẹ́ni òrè olódó sọkọ yìí kúlẹ̀ ni. Ẹ kò sọ pé kó máa bá mi lọlé. Tó bá ti tẹ̀lé mi lọlé báyìí, mi ò ní rí ṣòro kankan mọ́ láyé mi. Ẹ torí pé kò fọkọ́ mi lọ́rùn sílẹ̀ fún mi.
Wo lọ́kùnrin wọ security yẹn.
Olówó náà kọ́ yẹn, ẹ sọ fún un sẹ́ni tábà fẹ́ kí gbogbo wa lẹ́ẹ̀kan sẹ́, ẹni kọ́kọ́ mi máa tẹ̀lé mi lọlé, ẹni kọ́kọ́ tẹ̀lé mi lọlé. Kọ́mọ mi ìdẹ, kọ́mọ mi ìdẹ, ìwọ náà lè sọ̀rọ̀ kúlẹ̀, ó lè sọ̀rọ̀ bí ó lè gbọ́kọ̀gbọ́kọ̀ aṣẹ́wó oníṣekúṣe. Ṣé mo ní kọ́ má ní fẹ́ mi? Èmi mo ní kọ́ má rà kọ́ fẹ́ ni. Ó lè kúlẹ̀, mo ń padà bọ̀ wá mú ẹ kúrò mi bàjọ́ ibi bá kọ́ nílẹ̀, ibi bá kọ́ nílẹ̀. Mo ń padà bọ̀ wá mú ẹ kúrò mi bàjọ́, mo ń padà wá mú ẹ kúrò mi bàjọ́. Ọlọ́run jẹ́ kẹjà mi ń wẹ̀rẹ̀ sílùú yìí.
No, let's face fact. Ah, Lọ́ládé, kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá wọ́rọ̀? Tó o wá rọwọ́, what is your problem? Kí ni nǹkan tó ní ṣe pẹ̀lú boy Ìkúnlé yìí tó fi ń disturb life ẹ̀? Tó o sọ ara ẹ di ajá àdìgbòluge káàkiri ìlú? No, tell us.
Daddy, Sherry, as a matter of fact, kò ṣe máa ṣe. Ó kàn tí wá ní lemọ́lemọ́ ẹ̀ ni mo ṣe wá complain fún yín, sir. In fact, the last one tó ṣe yìí wà very very embarrassing. Ó wá sí hotel, ó rí Fọlákẹ́ mbẹ́, ó kàn bẹ̀rẹ̀ sí parí lójú àwọn guest ni.
God.
It was so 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 embarrassing. As in, sir, I just want to know why she's doing all this.
Kúnlé, ìwọ lẹ́nu tiẹ̀, orí máa pẹ́ àṣírí ẹ gbàgbé o. Ah! Ìwọ tó jẹ́ pé alákìísà olóòrùn jàtijàti yẹn nígbà tó máa mú ẹ wá sí bíbá, ó wá ní God láti jókòó síwájú mi láti máa sọ̀rọ̀ sí mi anyhow. Àbí ó ti gbàgbé wípé ọ̀gá ẹ̀ ni mo sì jẹ́ ni? Abẹ́ mi ló ti ń ṣiṣẹ́ màá ní. Ẹ wo daddy, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó simple, ó simple bàjẹ́bàjẹ́. Kúnlé, èmi ló ń ṣiṣẹ́ fún. Mi ò dẹ̀ tí ì sọ pé kó máa lọ, mi ò sọ pé mi ò ní ìdẹ́mọ́. Right wo ló wá ní láti lọ máa wá ṣiṣẹ́ fẹ́ lómi nígbà tí mi ò tí ì fi ẹ́ sílẹ̀? Tó bá dẹ̀ tún máa wá ṣiṣẹ́ nìyẹn, kò ń ṣe ọ̀rẹ́ mi, because o mọ̀ pé mi àti ọ̀rẹ́ mi àjọ ń jà lọ́wọ́lọ́wọ́. O ò lè ṣiṣẹ́ fún ọ̀rẹ́ mi, ṣe ti gbọ́? Mo yẹn ń bàjá yẹn, ìwọ náà gbọ́dọ̀ máa bàjá ni. Don't work for her, that's all. Má lọ ṣiṣẹ́ fún.
How is that any of your concern now? Èmi ni mo gba Kúnlé síṣẹ́ tẹ́lẹ̀, mi ò complain. Nígbà tó rí better offer ń ta, ó ṣàn láti lọ náà ni. So what is your own hullabaloo?
Ẹ wò, ẹ wò, ẹ wò, daddy, ṣe rí gbogbo ìtẹ̀ sọ yẹn, kò lè possible, kò lè possible. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yẹ yín o, kò yé yín o. Nǹkan tó ń ṣẹlẹ̀ kò yé yín. Ó dẹ̀ jẹ́ Kúnlé, ó jẹ́ Kúnlé tó jókòó yẹn, ó kàn pretend ni kó lọ ṣiṣẹ́ mo. Ṣé mo sọ fún ẹ pé mi ò ní better offer fún ẹ ni? Ṣé o sọ fún mi pé iṣẹ́ tí ò ń ṣe pẹ̀lú mi kò tẹ́ lọ́rùn, kí ni ẹ má wá ṣe mi fún ẹ? Èmi náà ní better offer fún ẹ náà tó bá farabalẹ̀ pẹ̀lú mi.
Kúnlé, look at me. Ó kàn halẹ̀ lásán ni. All this he hara he tó ń ṣe yìí, ó kàn halẹ̀ ni. Ajá núwèé ni kò lè géèyàn jẹ. Don't feel threatened at all. What is your problem? Yes.
So nǹkan tẹ́ máa sọ sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀.
Kí ló fẹ́ kí n sọ?
So Kúnlé lẹ́ ń support, àbí?
Yeah, ó ní máa support because he's a nice guy. Better than your person.
So ẹ lè support èmi tí mo jọ́ mo yá mi?
Oh, forget. Mi ò mọ̀ ẹ́ ni, mo mọ̀ ẹ́ dáadáa náà, so how can I support you?
Kò sí wàhálà. Kúnlé, sórí o, láti èní lọ, èmi àti ẹ àtijọ́ tí ẹsẹ̀ kan náà bọnú ṣòkòtò kan náà. Ṣó ti yẹ? Jẹ́ má jẹ́ kọ́kàn ẹ lọ balẹ̀ o. Gbogbo eléyìí tó ń sọ yẹn, wọ́n tó ẹ ní o. Má jẹ́ kọ́kàn ẹ lọ balẹ̀. Sórí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, nǹkan tí èmi àti ẹjọ́ máa fà, nǹkan tá a jọ máa fà á, ìwọ gan ò ní dúró.
Kúnlé, Kúnlé, she's just blabbing. Kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe. Kò sí nǹkan tá díẹ̀ lè fẹ́ yà sí ẹ ṣe.
Thank you, sir.
I'm behind you.
Daddy, wọ́n máa sọ pé torí kan bá sùn, àrùn ọgbà.
Bẹ́ẹ̀.
In as much as tí Ọlọ́run ti gbé ṣíṣe ẹ̀ dé. Yes, there was Ọlọ́run tí lo Fọlákẹ́ fún wa. At least Fọlákẹ́ ti ṣe oríṣiríṣi inú ayé mi sìn. I'm really, really grateful about it. But mi kàn wà comfortable pẹ̀lú pé ẹ̀yin wà ń bí. Bẹ́ẹ̀ ni náà, ibi tí mo wà lọ́hùn yẹn, mo wà òkè mẹ́. Ilé ńlá là ń gbé. Kò sí nǹkan tẹ́ fẹ́ náwó sí tẹ́ẹ̀rí mú mẹ́. Wáyé tẹ́ máa wà ń bí tẹ́ máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí yín. Tí máa rántí each time bọ́mọ yẹn ṣe máa ń hùwà, bó ṣe máa ń sọ̀rọ̀ jàkújàká sí yín, inú máa ń bá mi inú jẹ́ ni. Ọmọ kékeré, ọmọ tí ò tó mi lọ́jọ́ orí, á kàn máa sọ̀rọ̀ sí yín anyhow. Daddy, ẹ̀ mo kàn fẹ́ sìn ni pé kẹ́yìn náà kú mi, ẹ move in pẹ̀lú mi lọ́n bẹ́ẹ̀ yẹn, àdìjọ́ máa bí àwọn máa gbégbé àlàáfíà wa ń bẹ̀.
Òdodo ọ̀rọ̀ ló sọ, kò sí rọ́ńbẹ́. Àmọ́ Yorùbá bọ̀ wọ́n ní ìkọ̀ọ̀kan báyìí là á yọ sẹ̀lẹ́kù. Béèyàn bá yọ ọ́ ní gìrìgìrì, ó ṣeé ṣe kó bá rẹ̀ níbi tí ò fẹ́. Àti pé pàápàá kò yẹ kémi náà ó fojú olóore gúngi. Bàbá Lọ́ládé tó gbà mí tọwọ́ tẹsẹ̀ láì mẹ́yẹ tó sunú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dàkókò yìí, tédè àìyedè ò sì sí láàárín wa. Kò yẹ kémi ò ṣe bẹ́ẹ̀ fóun náà. Nǹkan tá a ṣe rèé. Wọ́n wáyè ní pẹ̀lẹ́kùtù, wọ́n bá wọn sọ. Bí wọ́n bá ní má lọ, wọn ò ní fi bílẹ̀. Wọ́n bá sì ní má lọ, déédéé náà ni. Àmọ́ ẹ̀yin ní kẹ́ ẹ ṣe jẹ́jẹ́ níbi tẹ́ wà lọ́hùn. Ẹ Fèmí lè hàn yín, wọ́n mọ bí wọ́n ó ṣe máa wà òkè láàyè ara mi. Ọgbọ́n ọ̀kàrẹ̀ láì ọ̀kàrẹ̀.
Tó bá insist, kò sí nǹkan tí mo lè ṣe. Ẹ ṣáà mi sọ pé wà òkè náà ní kókó. Pé and tí àwọn provisions yẹn bá ti tán, ẹ tè pè mí kẹ́ jẹ́ kí n mọ̀.
Bọ́ ọ bá wá dé ibi iṣẹ́ àbílẹ̀, ọba ń kí Fọlákẹ́ o, onímọ̀ ló ṣe o, ní pé òkè òkè báyìí lọ́wọ́ àfúnni gbé, òkè òkè lòun ni wọ́n máa lọ, kò ní relẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àtiwọ́ àtòun náà, ọkọ̀ ọba àdá ọba kọ̀ wá ní sáyín lẹ́sẹ̀. Ẹ mọ̀ mọ̀ ṣe o, ẹ mọ̀ tẹ̀síwájú, ọ̀kàrẹ̀ láyé. Ẹ bóyá kí n wá pa ọ́ lẹ́sẹ̀ dà.
Ẹ torí àwọn ibi tí mo kàn ti fẹ́ dépò àná, mo ní nǹkan láti attend sí lọ́yìn yẹn náà. So.
Kí ni nǹkan tó ń ṣe níta mi báyìí? O kò sọ fún mi pé òun bọ̀ bí ẹ kò fẹ́ mú nǹkan nínú mọ́tò. Why you seated here all alone?
Fọlákẹ́, I'm not happy.
Why?
Inú mi ò dùn. Tó bá mọ nǹkan tí Lọ́ládé ṣe fún mi, ó kàn ń pè mí lórí fóònù, ó ń threaten mi ni. Kí ni mo ṣe fún un?
But why is she so obsessed about you these days? No, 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 wait. Hello, Lọ́ládé. Kúnlé kọ́ ló ń sọ̀rọ̀, Fọlákẹ́ ni. Just shut your mouth, jọ kó wábi gbà. Go get the hell out of my phone. My gbọ́ rubbish tó ń bá mi sọ. Wo, are you sure pé kò sí nǹkan kan tó pa ìwọ àti ọmọ ilẹ̀ yìí pọ̀ ṣá? Because I don't understand all this.
Mi lè parọ́ fún ẹ náà. Mo sọ fún ẹ gbogbo ṣe máa maltreat màtí mo wà ní wọn. Tí n bá sọ̀rọ̀ lé wọn, á ní mi mọ̀ ọ́ sọ̀rọ̀. Ó máa maltreat mi gan, like seriously.
Oh, then she's really mad.
She must be mad, like mad. Obsession lélẹ́yìn náà.
I know. Can we forget about her?
Àní màmá gbọ́ ọmọ yẹn kò gba nọ́sẹ̀sì o, ọlọ́ládé nìyẹn. Ọmọ dára ó dẹjọ́ o, ìwà ń kọ́. Ọmọ dára ó dẹjọ́ o, ìwà ń kọ́. Ìwà tẹ̀bí yẹn ṣòun dẹ̀ lọ́ba.
Ní.
Mo sọ fún yín náà, mi ò lè ṣe wọ́n mọ́.
Ètò Fọlákẹ́ àti Kúnlé máa lé wọn.
Gbogbo ẹ ti yé mi. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ òkú. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Já mi sí. Ẹ no, a wà ní agboolé, agboolé la wà. Irọ́ ni o. Ah, well done, well played. Ẹ kékeré nìyẹn. Ibo ni wọ́n wà ń sìn? Ṣo lè bá wa pápápá ń sìn? A máa dá sẹ̀ríà fún, a máa dá sẹ̀ríà fún. Ó gbọ́dọ̀ sunkún. All right, andro there. Ah, well done.
Ta ló ń kì?
Lọ́ládé ni. Báyìí wà, iṣẹ́ ti di aláṣẹ jẹ́ o, òòrè aláṣẹ là. Iṣẹ́ kan ló ń gbé bọ̀ nsìn, ó dẹ̀ níṣẹ́ yẹn a gbọ́dọ̀ ṣe fóun, a dẹ̀ gbọ́dọ̀ dá ẹnìyẹn lóró gan.
Ṣé ó máa kó àṣà?
Torí kí wàá la ṣe wá bí?
Torí owó yìí náà ni o.
Ẹlẹ́yìn owó wa ń kọ́?
Owó náà ló tún máa kù.
Ọmọ ìta gbẹ, kí ló wà ń flọ?
Rántí ilé tó ti jáde, rántí ilé tó ti jáde. Ìjọ̀gbọ̀n òkúta nǹkan o, Ọlọ́ládé. Wàhálà òkúta nǹkan o, Ọlọ́ládé. Àní ṣọ́ra o, ṣọ́ra wùwà o, Ọlọ́ládé. Ṣọ́ra wùwà o, Ọlọ́ládé, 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 Ọlọ́ládé tí ó gbà nọ́ọ̀sẹ̀.
Fọlákẹ́, ṣé o fi òwú elékùn sẹ́ẹ̀tì ẹ̀? Ṣé o kì í gbọ́ràn lẹ́ẹ̀kan ni? Èmi ni mo ní fílẹ̀ fún mi. Ah! Wo Fọlákẹ́, sórí gbogbo nǹkan tó ń fa yìí, ẹ̀mí ẹ̀ ò gbé o, ẹ̀mí ẹ̀ ò gbé rárá àti rárá. Mo dẹ̀ ń kìlọ̀ fún ẹ tó báyìí kó tó létí jù. Mo ń kìlọ̀ fún ẹ, fi Kúnlé lọ́rùn sílẹ̀ fún mi. Tó pé kí ni awífúnni kó tó dànù àgbàjàkadì ni. Sórí tó bá kọ̀, tó bá fi Kúnlé lẹ̀ fún mi, ọmọ wàá fẹ̀mí ẹ̀ di. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ta ló fẹ́ fẹ̀mí ẹ̀ di?
Ìwọ ni, ìwọ Fọlákẹ́.
Sori, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. There is absolutely nothing you can do. Sórí àti tí òjé eléyìí àti tí ibo ló ṣàlọ́wọ́. Mi ò wá rí bàbá ńlá ìpọ̀rọ̀pọ̀ gbà yà láyà anybody tó lè bọ̀.
For real?
Exactly.
Ẹ jẹ́ kí èmi náà wá jẹ́ kó yé ẹ̀yin pé òjé tí wọ́n ti bọ olóṣà lọ́wọ́ yìí, tí bàbá ńlá ìyá ńlá anybody ò bá lè bọ, èmi Alọ́ládé máa gé ọwọ́ náà dànù fún un.
Hey! No! Stop! Stop there! Má make any move, máa blow orí ẹ̀. Get down! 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 Get down! Move it! Move it! Move it! Move it! Move it!
Ẹ bàbá, ẹ wọ ẹ ṣí gẹ̀ẹ́tì yẹn, mo fẹ́ jáde.
Lọ́ládé.
Ọ̀rẹ́.
Lọ́ládé. Àṣeyọ̀ báyìí ni ẹ. Mi mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run báyìí ni ẹ. Ẹ tó bá dẹ̀ rí ẹ tí ò bá sá, sòbí á dá onítọ̀hún. No, kí ló ṣẹlẹ̀? Kí nìkan tó dé?
Ẹ ní sùúrù Fọlákẹ́, ṣé o ti bẹ̀rẹ̀ sí í ṣe tíátà ni? Ṣé ìwọ náà ti ń bá wọn ṣe fíìmù ni? Àbí kí ló fa gbogbo demonstration yìí?
Ṣé ìgbà tó mọ̀ mí mo jọ theatre practitioner lójú ẹ kó tó máa sọ fún mi pé mo ń ṣe bí ẹni tó ń ṣe fíìmù?
Ẹ torí náà wọ́n yẹn ń béèrè torí òun ṣe irú ẹ̀ lánàá, kí ló dé?
So o fẹ́ sọ fún mi pé o ò mọ̀ O ò mọ reason tí mo ṣe ń pariwo bó ṣe wà yìí.
Mi ò understand.
Ó dáa. Ṣé o fẹ́ sọ fún mi pé o ò mọ̀ nípa kidnap Kúnlé?
Kúnlé, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Are you asking me?
Yes, mo ní láti béèrè now because Kúnlé pọ̀ ní gbogbo ayé. Kúnlé èwo ń bẹ̀?
The same Kúnlé tó ń gbénu compound ni mo ń rí fásì.
For crying out loud, Fọlákẹ́. Láti bí ẹnu ọjọ́ mẹ́ta yìí, ìwọ ni Kúnlé ń ṣiṣẹ́ fún. So báwo lo ṣe expect kémi mọ movement ẹ̀? Kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀ sí ara wo ni mo mọ̀ tó fi ń dá mi tó wà?
Ah! Lọ́ládé, ẹ̀rù ẹ̀ bà mí. Àmórí ẹ̀ òtútù dẹ̀ mú mi. Èṣù, èṣù, èṣù ló máa ń wà bíi tiẹ̀ yìí. Èṣù tó fi awọ èèyàn tó fi bo ara òun ni ẹ́. Ó wá pretend bí ẹ pé ọmọ kan tó ń ṣẹlẹ̀. Má wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, èmi ò lẹ́jọ́ tí mo fẹ́ bá ẹ rò. Mo kàn ní kí n sọ fún ẹ ni. Sórí by this time tomorrow, tí mi ò bá rí Kúnlé ní ẹnu ọ̀nà mi, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí ó mọ̀ mí lánàá kó tó tẹ̀ ní o. I'm gonna show you the stuff I made of in this town. Wàá rí, wàá rí mi àti wàá rí ìrùn.
Oríṣiríṣi.
Ẹ Fọlá, dákun, báwo ni? Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí wà àtọ̀rẹ́ ń sọ lèmi náà ń fetí kọ́ níbi tí mo dúró sí àyín ń gbọ́ ọ̀rọ̀ kidnapping, kidnapper lórí ọ̀rọ̀ Kúnlé.
Daddy, ẹ farabalẹ̀. Tó bá pẹ́ yín náà ń gbọ́ bí mo ṣe ń sọ fún lẹ́ǹkan, by this time tomorrow, tí Kúnlé ò bá wọlé dé, òun náà mẹ́rin tó ní á rí mi wò bí ìran bó yẹn. Fọkàn yín balẹ̀ because I'm so very sure ìpè Kúnlé máa dé bíbá in the next 24 hours.
Ó sọ bẹ́ẹ̀, àmọ́ ojú kan ẹ̀pá ojú kan èrè ni.
Má dára yín láàmú yẹn ṣe báyìí, ẹ má worry, wàá gbà.
La ilaha illallah.
Kí ló fẹ́ ṣe? Kí ni Dáúdà ẹ fẹ́ dà? Kí ló fẹ́ ṣe? O ò lè fi mí ṣe nǹkan kan, o ò lè dá nǹkan kan fún mi. Àbí o kò déédéé bẹ́ fún lábàtà, ó yọ̀ bẹ́tì. Ṣé omi ló rò pé ó mu kú ni? O déédéé já wá láti UK, o dẹ̀ bá fine boy bíbẹ̀, o dẹ̀ rí mọ́lẹ̀, o dẹ̀ kí mọ́lẹ̀, o dẹ̀ gbé sá lọ. Na so e easy. Wọ́n wá bí ẹ̀dá ìwọ tẹ́rì sí i. Gbogbo orí ẹ̀ báyìí ló máa padà nù.
Òkú ẹjọ́ torí Ọlọ́run, ṣàánú mi. Ẹ wo, tó ẹ pé òun lẹ fẹ́, I swear to God, bá rìn jọ̀wọ́ fún yín. Bẹ̀rẹ̀ sọ, bẹ̀rẹ̀ sọ, kí ló ń ṣe? O mọ nǹkan tó ń jọ̀wọ́, ìwọ ìmọ̀ owó, ó dà kó rí ẹ yí àbórí ẹ dàrú. Ó wà wájú kan sọ̀rọ̀ owó. Má máa try ẹ o. Tó máa fi parí assignment ẹ ń bí mi gbọ́dọ̀ gbóhùn ẹ mọ́. O ti gbọ́?
Màmá o, màmá bẹ̀, ibẹ̀ ló ń gbé.
Ibẹ̀ ló wà, ibẹ̀ ló sùn sí.
Ṣé kó wálẹ̀?
Ẹ jẹ́ kó dúró sókè.
Ó ti dúró sókè already.
Lọ́ládé.
Kẹ́ni.
Lọ́ládé wà ní. Why all this now? Why tó ṣe kó tó ṣe why now?
Ẹ wọ ẹnu ẹ̀ bóyá rí. Aṣọ ò tiẹ̀ da rárá. Ẹnu ẹ kàn ń pẹ́ẹ́pẹ́ bí gbà wàrà wọ. Wo lè lọ́rùn lọ́rùn ga sí mi. Mo sọ fún ẹ pé kò ṣe kínní, kò ṣe báyìí, kò ṣe normal.
Gbọ́ òrùka, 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 òrùka. Àti lọ́dẹ mi òrùka.
Lọ́wọ́ sílẹ̀, ó fẹ́ yọ̀ mọ́ orí ẹ̀ yìí.
Àbí kí ni nǹkan tí mo ti ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ gan tó lè fún ẹ láti ṣe? Kò kàn wọlé, kò jáde, kò wọlé, kò jáde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run tèmi, gbà mélòó léèyàn fi ń lọ tó fi ń bọ̀?
Màmá ń bá ẹ sọ̀rọ̀, ó lọ ń ṣe bí pórí ẹ yí. Ìwọ ọmọ bọ́ ṣe ń wọlé àbí o mọ entrance, o mọ toll gate, wàá dá mọ́ ń sìn, wàá sáré mọ bẹ̀.
Láàrin ká dijú ká là, ó ti lọ, ó ti bọ̀, ó ti gòkè, ó ti sọ̀.
Yẹ ní gòkè àràfà kò dé sọ kalẹ̀ lọ́jọ́ ẹyọ kan ṣù.
Ó dẹ̀ wá ń ṣèyẹ bàbá rẹ̀, ó dẹ̀ wá ń gbé gẹ́gẹ́gẹ́ bí ẹni pé ọmọ tuntun ni. Ẹ wò, ẹ̀yin tèmi, ṣe rí nǹkan tí mo ti ẹ̀ bá wá bíbá ilé mi ni pé mo fẹ́ wá gbádùn ara mi, nítorí pé kí ni, ah, ara màmá gan ti gbẹ kan.
Yéé, eléwèlè.
Màmá fẹ́ yà mí.
Màmá o.
Yàrá bàrà wa.
So bàbá bọ́ gbogbo àkísà tó wọ̀ yìí, wàá bọ̀ pátápátá látòrí délẹ̀, tó gbé kí ni mo yẹ wà, mo fẹ́ bà lórí.
O mọ bí tí inú ti bí mi jù. Ìwọ ń jẹ́ Kúnlé, o wà sharp. O mọ àwọn Kúnlé tó kù bọ́ ẹ sharp tó. Ayé wà lọ ṣiṣẹ́.
Ọ̀sán yóò ṣe ọmọ kálẹ̀ yíyà lóyá.
Lóore. Mama. Oya. Má bọ̀, má bọ̀. Bọ́ síbi. Bọ́ síbi.
Sóhun tẹ́ni ò lè ṣe, ṣùgbọ́n òun tá ó jẹ́ o, jọ̀wọ́ má má fi rún mú. Kò ṣe é fi rún mú o, kò ṣe é fi rún mú.
Bolúwatifẹ́, are you serious about this?
Yes, Daddy. In fact, ọjọ́ tí a rí wọn ní ojú títì, ẹ need láti rí bí sister mi ṣe react. Mo tún wá gbọ́ tí wọ́n pe àwọn boys kan ní orí phone.
But Bolúwatifẹ́, nígbà tó mọ orú nǹkan báyìí, wá ti bùn mí gbọ́ náà.
Yes, Daddy. Mo really fẹ́ wá aṣọ ni until tí Brother Kunle wá report wọn fún yín ní ọjọ́ yẹn ni mo ṣe wá mọ̀ pé àwọn ni.
Kí lọmọ ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀ dábàá Ọlọ́run? I have to do something fast. Wọ́n ní Jésù bí ó bá dégbò, Olúgànbí là ń ké sí. Hello? Hello, Akin, èmi ni Akin. Wo jọ, iṣẹ́ kan wà tí o fẹ́ bá mi ṣe. Ó dẹ̀ wà important and very urgent. Please. Ah, yes. Thank you.
Ọlọ́ládé. Ọlọ́lá, Ọlọ́ládé. Ṣẹ́ni olówó láyé, ṣé kò ráyé wá? Orí ló kún pín o, ìkan ojú kan lọ. Bákan náà la wáyé o, má fi ìyà jẹ́ aláìní rẹ̀. Ìwọ tó ná ńlá torí èèyàn kan la ṣe fún ọ, nítorí ọ̀pọ̀ èèyàn ṣóun la ṣe dá ọ lọ́lá. Àní kò gbọ́rọ̀ mi, gbọ́rọ̀ mi ẹ̀ wò ó. Àní kò gbọ́rọ̀ mi o, gbọ́rọ̀ mi ẹ̀ wò. Owó tó wí.
Ọlọ́run á ṣe inú ti yín náà. Ẹ wo, ẹ ní rírú tèmi yìí o. Eléyìí ni ọmọ burúkú akóni síta bí ọmọ ọjọ́ 8. Ẹ jọ, nǹkan tí ojú ẹ máa rí, nǹkan tí ojú ẹ máa rí, a ò ní láìkẹ́. Ẹ release ẹ fún mi. Èmi mọ bí n ṣe máa settle ọ̀rọ̀ yẹn tí n bá délé. Please.
Well, honourable, kò sí problem. Ẹ lọ sign fún bail bond ẹ ní counter.
Okay. Ẹhẹ́n. Èló ni ká prepare fáwọn ọmọ yín bí báyìí?
Ah, ah, honourable, bail is free. Ẹ má ṣe ìyọnu.
Ah, bail is free?
Yes.
Nílẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni sir.
Kì í máa mú owó kankan wá.
You are improved every day.
You improve every day.
Yes.